Ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Sip FM, ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ògidì ìròyìn pọ́nbélé látinú ìwé ìròyìn ojoojúmọ́ tó jáde nílẹ̀ wa. Ẹ̀tẹ́ tí ẹ bá wa gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Sip FM, ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí Sip FM, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Sip FM, ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjímúná náà la gbé ka yín mọ́lé láàárọ̀ yìí. Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ológì yín dé o, ṣàlàáfíà. Òun ròyìn yín ni, òun ròyìn yín dé o, ṣàlàáfíà.
Mo fẹ́ sọ pé òjò sì ń rọ̀ ń ta.
Ẹ̀ sójú ọ̀rọ̀ ni.
Ó ti ń ṣe wẹliwẹli díẹ̀.
Ó kàn wẹ́ ti tèmi wọlé ní.
Ó wẹ̀ tèmi náà, ṣùgbọ́n tí ọwọ́ rẹ̀ ti ń.
Ọwọ́ rẹ̀ ti ń le.
Ó ti ń le díẹ̀ díẹ̀, àwa mọ̀ bóyá ó ti padà wá ṣe ó fún lójú ń ta o.
Kó jẹ́ káwọn ọmọ lọ iléèwé o.
Kó jẹ́ wọn lọ o, nígbà tí gáwo lóko.
Torí nígbà tí àwa kéré, tójò bá ti rọ̀ báyìí, kò sẹ́ni tó fẹ́ báyẹn lẹ́kọ̀ọ́ sọ, wọn lè já kú lé.
Kò sí skul mọ́.
Ah, grandma ní ìlé dáràn kí n máa wòye lójú báyìí. Kí lẹ fẹ́ kọ́, kí lẹ fẹ́ kà gan, kí lẹ fẹ́ kà ní tí wọ́n mọ̀ sọnù wọn ni, kí ni nǹkan tẹ́ fẹ́ lọ kà gan?
Iná ọmọ náà mọ̀
Ẹ lásìkò ìyàwó náà wà máa ń gbàdúrà kójú rọ̀ wọn pé ibi tí wọ́n bá ti ń pọ́n ẹ̀kọ́, wọ́n sì ti lọ bẹ́ẹ̀ lé, wọ́n ti bá tẹ̀ sí àkànwá. Ọlọ́run bá bàbá orúkẹ́ ya àyà mi. Ẹ wo, ẹ káàárọ̀ òjé, akínyìn káàbọ̀ sórí ètò Àjímúná Ròyìn. Àjímúná Ròyìn òun la pè é, ṣùgbọ́n kó tó di pé a wọnú rẹ̀, a fẹ́ fi àsìkò yìí sọ fún yín pé ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ máa ń tẹ̀lé wa lójú òpó Facebook, ẹ máa lọ sí ìkànnì Sip FM Òkè O, Sip FM Òkè O, Sip 89.1 FM tá à ń lò tẹ́lẹ̀, ẹ wọ́n ń ṣe àwọn nǹkan kan lọ́wọ́ lórí ẹ̀, ṣùgbọ́n ẹ máa lọ sí Sip FM Òkè O ńlá máa lò lásìkò yìí fúngbà díẹ̀. Sip FM Òkè O òun náà ní kẹ́ ẹ sáàchì fún àǹfààní àwọn tí wọ́n bá fẹ́ wò wá lójú òpó Facebook. Ẹ wá bá wa ṣíà ẹ̀, torí àwọn tí wọ́n ti máa ń wo ìròyìn lójú òpó Facebook tẹ́lẹ̀, káwọn náà lè mọ̀, yóò lè kàn wọ́n ní ọwọ́ wípé a ti bẹ̀rẹ̀ o, ṣùgbọ́n ìkànnì agbára ti pààrọ̀ ọwọ́ náà ni. Ẹ ti wá rí i pé Sip FM Òkè O òun náà lẹ́tì máa rí wa wò kétékété báyìí. Ẹ máa lọ ọbẹ̀, àwọn èèyàn ti ń darapọ̀ ẹ̀ka ìláyé, ẹ rówó yìí ìkànnì Sip
owó tí wọ́n sọnù.
Ọlọ́run má jẹ́ aṣọ owó nù. Kéèyàn orówó yẹn dùn ju kéèyàn sọ owó nù lọ. Ìjọ téèyàn bá sọ owó nù, lèyàn ó mọ, lèyàn wà á regret time téèyàn ti máa ń rówó yẹn.
Àwọn tó ti ń sọnù ńkọ́?
Ẹ wo bí o ṣe ìròyìn àjímúná náà la gbé kayín mọ́lé láàárọ̀ yìí. Adúpẹ́ lọ́wọ́ bọ́tìnì wa lásìkò tá a wà yìí, àbí sọlọ́wọ́ bọ́tìnì àbólóhùn bọ́tìnì, torí oní ń pè wá ní gbé wa wọlé, innocent tí ò look innocent.
Bẹ́ẹ̀ ni, tí ò look guilty.
Oní ń pè wá wọlé. Ẹ káàárọ̀ jàre. Bí o ṣe ìtura olúwa ọmọ Adẹ́nìjì mọ̀jà dára wa lágara, nítorí pé àsìkò táwọn èèyàn ti jókòó yìí, tiwa náà ní pé ká kàròyìn fún wọn tí àwọn náà ó sì fi etí kó, ṣùgbọ́n tá a bá kà.
Òun náà ní kẹ́yìn náà ó bá ti fáwọn àfetí gbọ́ níta bá ti kà, ẹ mọ̀ ṣe bí ìgbà tẹ́ ẹ gbọ́ nǹkan kan, ẹ̀yẹ kàn ṣe bí ìgbà tẹ́ ẹ gbọ́ nǹkan kan ni o. Kókó kòkó kókó rẹ̀ òun náà la kọ́kọ́ máa ń mú wá sí etí gbọ́ tí láàárọ̀ kùtùkùtù báyìí. Kókó àkọ́kọ́ eléyìí tèmi ó sì mú jáde, òun náà ni ìròyìn eléyìí tó wá láti ẹnu Àtíkù, tátìkù ti ń sọ fún Tinubu wípé jẹ́ kí àwọn èèyàn kí wọ́n mọ bí ó tò sí, let them know your identity. Irú identity wo ló ń gbé káàkiri? Òun náà ní kókó àkọ́kọ́ eléyìí tó wà lọ́wọ́ tèmi láàárọ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló sì kọ́.
Wo tó bá rántí tó gbàgbé nípa ọ̀rọ̀ ọmọ àgùnbánirọ̀ kan eléyìí tó bu ẹnu àtẹ́lu ìṣèjọba Tinubu níbi ọjọ́ mélòó kan sẹ́yìn ní ìpínlẹ̀ Èkó.
Lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni àwọn àjọ NYSC wọ́n mà ti sọ̀rọ̀ léde báyìí. Wọ́n ní àwọn ò mà sọ wípé àwọn ò fi kún ọjọ́ tí ọmọ yìí ó lò láti fi sìnrú ilẹ̀ bàbá rẹ̀ o, lẹ́yìn ìgbà tí ó bu ẹnu àtẹ́lu Tinubu. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún.
Dámágúnmò náà ló ti ṣètò ìpàdé láàrin àwọn gómìnà gómìnàs eléyìí tí wọ́n tilẹ̀kùn mọ́rí ṣe látàrí ìpàdé papọ̀ tí wọ́n ṣe pẹ̀lú àjọ INEC. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn náà.
Ọmọ ẹgbẹ́ òṣèlú PDP méjì àti ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party kan tí wọ́n jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin náà mà ti ta kọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún.
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà lórílẹ̀-èdè UK, òun náà ni ebi máa ń pa wọ́n, tó sì jẹ́ pé àwọn náà wọ́n ń gbìyànjú, ìgbìyànjú tí wọ́n gan ó fẹ́ẹ́ le ju àwọn tó jókòó sórílẹ̀-èdè Nàìjíríà lọ. Tá ń wí bẹ́ẹ̀, Thatcher òun ló sọ pé kí ló dé tó ń wò mí?
Ṣé wọ́n ń dẹ́rù bà wá tá a fẹ́ lọ ní?
Kí ló tó ń wò mí báwọn? Mo ti mọ̀ pé ìròyìn yóò fẹ́ rí bákan lára rẹ̀, fọkànbalẹ̀.
Kò dẹ́rù bà mí, ṣùgbọ́n tí mo kàn ń sọ ni pé
ló fi dáa ké jẹ́ pé invite lèèyàn bá lọ sórí tó bá fi lè mú Tán bá invite yẹ wípé ìtura o, wá bá wa anchor wedding o, ìgbádùn lèyìn ó gbádùn.
ó lè gbádùn, ó padà wálé. Ó sì padà wálé.
Òye ó sì wálé jẹ́jẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé èèyàn wá iṣẹ́ lọ ní, Allahu Akbar, níbo lọ da sẹ́sí tó fẹ́ lọ kó ń bẹ̀?
Yóò nira.
Bó sì jẹ́nu mo fọkàn ẹ balẹ̀, wọ́n ó invite ẹ láìpẹ́.
Ẹ ó dà.
Wọ́n bá ti wá invite ẹ, wọ́n gbàgbé mi o, wọ́n gbàgbé mi o, yìí náìsí o, èmi mo fẹnu àṣẹ bọ́ sọ̀rọ̀ láàárọ̀ kùtùkùtù báyìí o.
Ẹlẹ́nu àṣẹ. Ẹ wo ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà, níbi tí Sanwó-Olú ti ń sọ fún gbogbo àwọn olùdíje nínú ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ẹ má fi ọwọ́ yẹpẹrẹ mú ohunkóhun. Sanwó-Olú ló sọ̀rọ̀ yìí léde. Ìwé ìròyìn Vanguard ló sì fa ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí sì wà. Níbẹ̀ ni Barau ló ti ń jó di mímọ̀ wípé òun ò ṣetán o láti jáde dupò pẹ̀lú ààrẹ ní ọdún 2027, gẹ́gẹ́ bí àwọn kan bí wọ́n ti ń gbé. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìjọba àpapọ̀ tí wọ́n mà ti sọ̀rọ̀. Wọ́n ní ẹ wò ó, àwọn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ degree programs ní àwọn ilé ẹ̀kọ́ kọ́lẹ́ẹ̀jì gbogbo tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí o. Ìwé ìròyìn Punch ló sì Punch ìròyìn ọ̀hún síta.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí náà ló tún wà. Níbẹ̀ ni Wike, ẹni tí ó jẹ́ mínísítà fún olúùlú wa Àbújá, ló ti ń jẹ́ ó di mímọ̀ ó fún àwọn alága alága eléyìí tí wọ́n fẹ́ jáde dupò ìyẹn ní ọdún 2026 sí ipò alága ìjọba ìbílẹ̀. Ó ní ẹ má wulẹ̀ sòpò fowó yín ṣòfò, nítorí pé ẹ ní agbára láti jáwé olúborí ní olúùlú wa Àbújá. Wike ló wí bẹ́ẹ̀, èmi kọ́ mo wí o.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà ó, níbi tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti fún ẹni tí í ṣe Wike tó dá tó sọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan òun tán ti fún ní gbèdéke ìwọ̀nba ọjọ́ 7 péré o. Wọ́n ní kó fi sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti Àbújá, tí wọ́n sì ń dúnkokò pé wò ó, á ṣe ìfẹ̀hónúhàn tó o bá ṣí. Àwọn àjọ NANS ló sọ̀rọ̀ yìí léde. Ìwé ìròyìn Punch ló sì Punch ìròyìn ọ̀hún síta.
Agbáríjọpọ̀ àwọn ọ̀dọ́ kan náà ni wọ́n ti sọ̀rọ̀ jáde tí wọ́n jẹ́ ó di mímọ̀ wípé ìṣèjọba tó wà lóde yìí níṣe ni wọ́n fẹ́ fi tipá ni wọ́n fẹ́ fi lé Natasha kúò lójúpò àwọn olóṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní ẹ wò ó, ti á wá di gbọmọgbọmọ wọn báyìí. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn náà.
Nínú Ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé àwọn àjọ NAFDAC ní wọ́n mà títí àwọn ilé ìtajà kan pa, tí wọ́n sì mú àwọn mẹ́fà látàrí pé wọ́n ń ta àwọn nǹkan ìbora, ìpara ìbora lóríṣiríṣi. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún síta.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà mo wà níbẹ̀ ni adájọ́ àgbà fún ìpínlẹ̀ Ọ̀yọ́ ní à ti lọ sí ọgbà àtúnyọ̀rọ̀ eléyìí tó wà ní Abolongo, tí wọ́n sì yọ̀ǹda àwọn tó ti wà nínú àhámọ́ 87. Òun náà ni ẹ sọ pé ó yẹ ẹ mọ́ lọ mọ́ lọ mọ́ wulẹ̀ dẹ́ṣẹ̀ mọ́. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló sì kọ o.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí wà ó, níbi tí ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó mà ti sọ̀rọ̀, ó ní ọwọ́ ti ba àwọn afurasí 63 lórí aáwọ̀ eléyìí tó lọ ní ìpínlẹ̀ Benue àti ìpínlẹ̀ Plateau. Àti mú àwọn 63 báyìí. Ọ̀gá àgbà ọlọ́pàá ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn The Nation ló sì kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ní iléeṣẹ́ ọlọ́pàá ni ó ti ba àwọn mẹ́ta kan pẹ̀lú ìbọn eléyìí tí wọ́n pè ní AK-47, tí wọ́n sì ní àwọn náà lọ́wọ́ níbi ètò ìjínigbé eléyìí tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn yìí wà o, níbi tí Òjúdù tó ti sọ̀rọ̀, ó ní sẹ́rí gbogbo ẹ̀sùn eléyìí tẹ́ fi kan ààrẹ ní ọjọ́ 12 oṣù kẹfà ìyún ní June 12, ó ní òfégè lásán ni o, àhesọ ọ̀rọ̀ gbáàsì ni. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn ọ̀hún síta.
Ẹ wò ó, wọ̀nyí àti àwọn ìròyìn míì òun náà ni a mọ̀ kà sí yín létí, nítorí pé àwa ò rárá dá dúró. Báwa ò bá sì ti rárá dá dúró, ìyìn tá a nílò náà ni pé káwo wọnú ìròyìn, torí ìròyìn tẹ́yìn ti ganú lẹ̀ tẹ́yìn fẹ́ gbọ́, àwa náà wàá ganú lẹ̀ báyìí, á wàá farabalẹ̀ ganu kà á, nítorí pé kò sí tó dùn ní pé kájọ mọ́ ganu sían láàárọ̀ kùtùkùtù. Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́.
Ganusi ìròyìn la ganu sí, ìròyìn la ganu sí, kẹyà gàtí sí.
Wàá ṣeré ọmọ mi, ó wọ ó ṣe record.
Ẹ mo fẹ́ wò di àríyá.
Ó fẹ́ wò di àríyá, gbàgede àríyá. Màá ṣe ń gbé ọ wá ni. Ẹ wò ó, ẹ bí ó ṣe láì rárá dá dúró mọ̀wọ́rì, àwọn èèyàn máa retí rẹ̀, màá kàn mú date ni. So ti ṣe record, torí record làwa fi ń gbé yàn wáyé, tí o bá ti ní record wà ní gbé wá o.
Ebe sì máa promote our grassroots yìí.
Ẹ grassroots náà la promote. Ẹ wo, ẹ má dá ìtura lóhùn oje, tó bá ti ní record já mọ̀, àmọ́ á gbé ọ wá sórí ètò. Ẹ wo wọn yìí, sáwọn ganusi ganusi náà ló mọ̀ kọ́ lórí.
Ẹ náà, kí ló dé tèmi kan ganu sí? Àwọn aráalé náà ti ga sí sí, èmi náà sì ganu sí.
Ẹ wo bí o ṣe ẹ jẹ́ mú kókó àkọ́kọ́ eléyìí tí.
Kókó àkọ́kọ́ bò ní?
Ẹ kókó tó dìròyìn
ni. Ó ti dá ọkọ rẹ láàárọ̀ yìí náà tẹ́lẹ̀. Ah, obì ò ti kódà bẹ́ẹ̀dẹ̀ tí ń gbá láti gẹ̀ta báyìí.
Ẹ kò sí wàhálà. Ẹ wo, adúpẹ́ pé ẹ wà ń bẹ̀ tí ẹ̀yin ń gbọ́ wa. Ọlárẹ̀wájú Álímì ló kọ mi, ara mi ti ń gbá gàlégàlé kí n ti kàròyìn ni. Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi o, lórúkọ ẹni tí àjọ kàròyìn tó bá mi wá ẹni tí ẹ mú kọ rẹ̀, lórúkọ ẹni tí àjọ kàròyìn, kí ló kọ rẹ̀?
Ẹ̀yin ará ilé, káàárọ̀ jàre, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ iṣẹ́ ẹ gí dáadáa. Lágbára Ọlọ́run, òní ọjọ́ àánú, àánú yóò wá yẹ wá rí. Ojú òtí ẹ̀ wá lábẹ̀rẹ̀ Monday náà, tá tún ti wá wà ń Wednesday lónìí. Ó sáré dàbí pé áńgẹ́lì tó wà ń bẹ̀ kò tiẹ̀ ṣeré fóṣù kẹfà yìí o. Ó kàn ń yí ni, ó ń yí ni, ó ń yí ni. Ẹ̀ àwọn tí ó wà nílé ìwòsàn ẹ̀, àwọn ni wọ́n máa sọ pé ọjọ́ yìí kò yára, á fi yọ̀ wọ́n o. Lágbára Ọlọ́run, Ọlọ́run ọba òkè yóò bá wa pàṣẹ àlàáfíà sínú ayé gbogbo wọn tí wọ́n wà nílé ìwòsàn. Bóyá ilé ara yín lẹ wà ní o, àbí ẹ wà nílé ìwòsàn, àbí ẹ tẹ̀ wá ń bì kan, lágbára Ọlọ́run, àṣẹ àlàáfíà Ọlọ́run ó bá mi pàṣẹ.
Amina.
Ìtura Olúwa ọmọ Adéǹjì náà ló kọ tèmi, ó ti tọ́jọ́ mẹ́ta, ẹ̀ṣẹ̀ wà pa, àlàáfíà náà lèmi náà wà o, ẹ ṣeun. Ẹ̀ẹ́dẹ̀ ìròyìn tí ó ti wà lọ́kàn rẹ, ó bí ah ah.
Jẹ́ sáré kà.
Ọmọ bẹ́ẹ̀ dè pọ̀.
Bẹ́ẹ̀ ni ti lọ, Ọlọ́run ṣe òsín lẹ́jọ́ náà. Gbogbo ẹran láta.
Ó ti dá, ó ti dá. Nǹkan kínkín sí ni wọ́n ń dùn mí, nǹkan kínkín ni wọ́n ń dùn mí. Kí ẹ̀ wọ́n sọ̀rọ̀ ẹran tó ti lọ, tó bá ti lọ, kágbà kó ti lọ, èwo wá ní kí ẹ̀ wọ́n fẹ́ràn sọ.
Má bínú. Ó dà, má bínú. Ẹ wo kókó àkọ́kọ́ eléyìí tí màá kọ́kọ́ mú láàárọ̀ yìí, ó náà ní ibi tí igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan rí, Àtíkù, tó ti ń sọ fún Ààrẹ Bọ́lá Tinubu wípé bàbá, ẹ wí tẹnu yín o, látàrí káwọn èèyàn ó lè mọ ibi ẹ tò sí gan. Bẹ́ẹ̀ bá jọ saka, ẹjọ́ saka, bẹ́ẹ̀ sì jósoko, ẹjọ́ soko, èwo lọ saka soko? Àwọn èèyàn ò mọ identity tẹ́ ń lò gan lórílẹ̀‐èdè yìí. Ẹni tí ó ti fi ìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àtíkù Abubakar, ó náà ló mọ̀ ti pé Ààrẹ Bọ́lá Tinubu látàrí kí ó sọ̀rọ̀ nípa rẹ̀ gangan, kí àwọn èèyàn kí wọ́n lè mọ̀rú èèyàn tí Tinubu jẹ́. Nínú ọ̀rọ̀ eléyìí tí ó jáde látàrí bí ààrẹ ṣe sọ̀rọ̀ lẹ́nu lọ́lọ́ yìí, tó jẹ́ ó di mímọ̀ wípé òun kí ẹni tí àwọn jọ lọ sí ilé ẹ̀kọ́, ìyẹn ní Chicago University, tí àwọn jọ kàwé, tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Belarus, òun náà ni òun mọ̀ kí o látàrí bí ó ṣe ń ṣe àyájọ́. Nígbà tí ó sọ̀rọ̀, ọ̀rọ̀ yìí náà ló jáde ò tó sì dé etí gbọ́ Àtíkù Abubakar. Ní Àtíkù Abubakar ní Banji ó di mímọ̀ wípé bàbá Bọ́lá Tinubu, láti bí ọdún 2022, òun náà ni ọ̀rọ̀ ti ń jáde wípé ìwé ẹ̀rí tẹ́ ẹ fi lọ ilé ẹ̀kọ́ hàn wo lẹ́jọ́ lọ gan, tá jẹ́ pé ẹjọ́ kàwé papọ̀, torí tá ń gbọ́ náà ni pé ẹ sá kàwé, ẹ sá kàwé. Bẹ́ẹ̀ yẹn bá sá kàwé, yóò sá mọ̀ pé olùkú rẹ̀ rèé tí wọ́n jọ lọ sí ilé ẹ̀kọ́. Wọ́n ní ṣùgbọ́n látìgbà náà àgbọ̀tín ní tá kàn gbọ́ náà ni pé ẹ kàn jáde lánàá lẹ́ bá ń kéde pé ọ̀gbẹ́ni Alex Zigman, òun náà ni ẹni tí ẹ jọ lọ sí ilé ẹ̀kọ́, lẹ́ni tó jẹ́ olókoòwò ní orílẹ̀-èdè Belarus, òun náà ni ẹ jọ lọ ilé ẹ̀kọ́. Kí ló dé tẹ̀ ń da ọpọlọ àwọn èèyàn sí bá sì bo báyìí? Nítorí pé àwọn èèyàn ò lè sọ pé ìwé ẹ̀rí yín rèé, ṣùgbọ́n nígbà tẹ́ tún á jáde ẹlẹ́ni báyìí ẹ jọ lọ ilé ẹ̀kọ́, sí èèyàn kan lèèyàn jọ máa ń kàwé ni? Wọ́n ní àtìgbà yìí òun náà láti ń bá yín sọ̀rọ̀. Ó ní kò sí nǹkan kan tó ráyè mú jáde wípé eléyìí látọ́ka sí gẹ́gẹ́ bí àwọn tí ẹ jọ lọ ilé ẹ̀kọ́, àbí ìwé ẹ̀rí tẹ̀lé tẹ́ńdà síwájú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ìwé ẹ̀rí tọ̀dọ̀ tèmi rèé o. Ṣùgbọ́n pé dẹ́sẹ̀ tún jáde lánàá òde yìí, níta tún gbọ́ náà ni pé ẹ̀yin o, àwọn kan lẹ́jọ́ lọ ilé ẹ̀kọ́, ẹ̀ ń kí olùkú yín tó jẹ́ pé ẹjọ́ lọ sí Chicago University, ìyẹn ọ̀gbẹ́ni Alex Zigman tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Belarus. Lára àwọn ọ̀rọ̀ eléyìí tí ààrẹ Bọ́lá Tinubu tó sọ, òun náà ni pé òun kí ẹni tí àwọn jọ lọ sí ilé ẹ̀kọ́, ìyẹn tí àwọn jọ parí ní ọdún 1979, nígbà tí òun ti wá di ààrẹ, tẹ́ni ọ̀hún náà tóun náà sì ti di ògbóǹtarìgì olókoòwò lórílẹ̀‐èdè tọ̀dọ̀ tiẹ̀. Wọ́n ní eléyìí òun náà ni àwọn mọ̀ ní ọ̀rọ̀ eléyìí tí ó jáde. Àtíkù bàtà gbà pé ẹ̀hẹ́n, a ti mọ̀ pé wí bẹ́ẹ̀. Ó dà o, Zigman tẹ́ ń sọ yìí, tí wọ́n bá ní kó múwèé ẹ̀rí tiẹ̀ jáde, ṣé kò ní lè mú jáde? Bàbá, ẹ jẹ́ á mọ̀ bí ẹ tò sí, ẹ jẹ́ á mọ̀ identity yín gan. Ó dàbí ìgbà tó jẹ́ pé ó blọ̀. Èmi kí mo wí o, Àtíkù ló wí. Tí wọ́n bá sì kọ kí lèmi fẹ́ wá débẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wà o, níbi tí àwọn àjọ NYSC tí wọ́n ti sọ̀rọ̀ léde. Wọ́n ní àwọn ò sọ pé ó ṣe àfikún ọdún tí ọmọbìnrin eléyìí tó bu ẹnu àtẹ́lu ìṣèjọba Tinubu nígbà. Wọ́n ní àwọn ò sọ pé àwọn ò ṣe àfikún ọjọ́ tí ó fi ń sin ìlú ilẹ̀ bàbá rẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Àwọn àjọ NYSC yún àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú àgùnbánirọ̀ ni wọ́n ti kọ̀ jálẹ̀. Wọ́n ní àwọn ò sọ wípé àwọn ò fi kún ọjọ́ tí Rita Ugamaye.
Ní sùúrù, mo fẹ́ jẹ́ o sọ díẹ̀ díẹ̀ ní mọ́bìnrin.
Wọ́n ní ẹ wò ó, àwọn ò sọ wípé àwọn ò fi kún ọjọ́ eléyìí tí yóò lò ó. Wọ́n ní tí gbogbo èèyàn túmọ̀ sí ráyè. Wọ́n ní látàrí bí ó ṣe bu ẹnu àtẹ́lu ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ìwé ìròyìn Punch. Wọ́n ní ráyè yìí ló jẹ́ wípé lójú òpó ayélujára o ní ọmọ bá bọ́ ló bá bọ́ bẹ́ẹ̀, ló sì ń bu ẹnu àtẹ́lu ìṣèjọba ààrẹ Tinubu, tó ń ṣàpèjúwe ẹ̀ gẹ́gẹ́ bí àkókò eléyìí tó burú jáì fún ètò ọrọ̀ ajé. Umar Ráyè yìí, wọ́n ní láìpẹ́ nínú fọ́nrán kan tó fi sí ojú òpó ayélujára rẹ̀, níbẹ̀ ni ó ti sọ wípé ẹ wò ó, lọ́mọ bá sọ̀rọ̀ ló mú òkètì kanra sí kanra. Ó ní ṣẹ́rí ipò tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà wà yìí, ó burú jáì o. Bẹ́ẹ̀ ló bá pariwo pé ẹ wò ó bí nǹkan ṣe ń gbó lórí ètò ọrọ̀ ajé gan di mẹ́ẹ̀mẹ́ẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà.
Ráyè ló bu ẹnu àtẹ́lu ààrẹ Tinubu. Ó ní ẹ wò ó, ṣe rí adarí tó mà buwọ́ gbà níyìn o. Bẹ́ẹ̀ ló ṣe sọ nígbà tí wọ́n bá ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ó ní ẹ wò ó, òun ò tiẹ̀ rí akitiyan tí wọ́n ń ṣe o. Bẹ́ẹ̀ ló bá tún mú ẹnu lé ọ̀rọ̀ ìpínlẹ̀ Èkó. Ó ní ṣe rí ìpínlẹ̀ Èkó ń tiẹ̀, ìpínlẹ̀ tó máa ń rùn ń tiẹ̀ ní o, òun ó kàn máa rùn ṣíbàṣìbò ní gbogbo ìgbà ni. Bẹ́ẹ̀ ni ńgbà wọn mu tí wọ́n ń sọ̀rọ̀ pé kinní kan ọ̀rọ̀ tó ó ní ẹ wò ó, òdodo ọ̀rọ̀ kú mo sọ, ṣé gbogbo ohun tí mo sọ yìí ṣé irọ́ wá ni o? Ṣe bẹ́ẹ̀ rí bí nǹkan ṣe rí ìpínlẹ̀ Èkó, bẹ́ẹ̀ ni ó máa ń rùn. Ṣe sì rí ọ̀rọ̀ tí mo sọ ń pa rẹ mi ò mọ̀ jiyàn. Nígbà àwọn tí ó jẹ́ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn bíi ẹni tó ti gbà kọjá igbákejì ààrẹ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, Abubakar Atiku, gbogbo ọlọ́mọdìde fún un, àti ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn kan tí ṣe Ọmọyẹlé Sowore, wọ́n bá bu ẹnu àtẹ́lu gbogbo àwọn èèyàn tó dúnkokò mọ́ ẹ̀mí ọmọ náà. Ṣùgbọ́n ní àná alánà ọjọ́ Ìṣẹ́gun yìí, bẹ́ẹ̀ ni ọmọ náà ló bá tún fi sí ojú òpó ayélujára, ló bá ń pe ẹ wò ó, àwọn àjọ NYSC wọ́n máa tún dúnkokò, wọ́n ń pé nígbà tó wọ́n bá jáde eléyìí tí wọ́n máa pè ní Passing Out Parade, POP, pé ẹ wò ó, òun ò ní lọ o. Bẹ́ẹ̀ ni Sowore bá kọ̀wé, ó ní ṣẹ́rí tí kíní eléyìí bẹ́ẹ̀ ṣẹlẹ̀, á yà wọ ibi tí wọ́n ti mọ fún àwọn ọmọ ní ìwé ẹ̀rí lọ́jọ́ tí wọ́n bá ṣe tán ni o. Bẹ́ẹ̀ ni ìgbà tí ẹni tí ṣadélé fún ọ̀gá àgbà àwọn àgùnbánirọ̀ àti ẹni tó ń rí sí ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n bá fẹ́ sọ fún àwọn aráàlú ni ó bá sọ̀rọ̀ yìí o, Karo Embu, ó ní ṣé rí ọ̀rọ̀ tí àgùnbánirọ̀ yìí ń sọ, ó ní irọ́ gbà ni o. Ṣé àwa yìí láwọn sọ pé ohun tá a fẹ́ ṣe ní tó bá jẹ́ pé o ṣẹ̀? Ó ní kẹ̀sì tó mẹni tó perégedé àti ẹni tí ò perégedé, ó di ọjọ́ tí wọ́n bá ń ṣe ayẹyẹ ìjáde wọn o. Ó bá sọ̀rọ̀ yìí, ó ní ó mà ní àwọn òfin tó tẹ̀lé àtìsí irú ìlú bàbá ẹni. Ó ní àwọn lè mú ìdájọ́ lọ́wọ́ ara wa. Bẹ́ẹ̀ ló bá tẹ̀ wájú, ó ní ta ni Sowore? Kí ni Sowore gan? Kí ló mọ̀ nípa àwọn àgùnbánirò? Ẹ wá sọ fún mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́, ẹ wò, kò mọ nǹkan kan nípa pé a fẹ́ ṣe àfikún àwọn nǹkan tó bá sọ̀rọ̀ nípa àfikún, kò mọ nǹkan kan. Kí ló mọ̀ nípa àgùnbánirọ̀ gan? Ẹ wò ó, àwa ò sọ bẹ́ẹ̀ o. A sọ wípé a fẹ́ fi kún ọjọ́ tí ọmọ yìí fi ń sìnrú ilẹ̀ bàbá rẹ̀. Ìjọ́ tí èèyàn bá parí tó bá ń gba ìwé ẹ̀rí rẹ̀ ni èèyàn tó mọ̀ bóyá wọ́n fi kún àbí wọn fi kún. Lọ́rọ̀ tí àwọn àgùnbánirọ̀ yìí sọ jáde o. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣeré, lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni àwọn àgbáríjọpọ̀ àwọn ọ̀dọ́ kan ní ẹ ti ń sọ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, kí lẹ fẹ́ gbà nípa pé kẹ́ẹ̀tì ẹ̀ ti Natasha kẹ́ẹ̀tì yìí mọ́lẹ̀ gan-an. Àgbáríjọpọ̀ àwọn ọ̀dọ́ kan lórílẹ̀-èdè wa Nàìjíríà, a Coalition of Nigerian Youth Groups náà ni a mọ̀ ti pè fún wípé bí ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń sá kíjokíjo lórí kí wọ́n sá lè ti Natasha Akpoti Uduaghan, kí wọ́n lè tì yí mọ́lé, wọ́n ní kí ẹ fẹ́ gbà ń bẹ̀ gan. Àwọn ẹgbẹ́ yìí òun náà ni a mọ̀ ti sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí ẹni tí ó jẹ́ agbẹjọ́rò fún ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, nígbà tí ó ń sọ̀rọ̀ ní ilé ẹjọ́ wípé ó yá, ẹ̀sà mọ́ gbàgà, nígbà tí ọ̀rọ̀ ń lọ nílé ẹjọ́, tó sì jẹ́ pé Natasha tó ti wọ ibi tí wọ́n ti tó ti ń gba ìgbẹ́jọ́ ọ̀hún, tó sì ń sọ pé mi ò jẹ̀bi o pẹ̀lú àlàyé. Ṣùgbọ́n ẹni tí ó jẹ́ agbẹjọ́rò fún ìjọba, David Kasue, òun náà ni ó mọ̀ ti rọ adájọ́ Chizoba Orji wípé ẹ wo, ẹ ti ẹ̀jẹ̀ ó kọ́kọ́ máa lọ gbàgà náà, ẹjọ́ ó máa lọ gbàgà. Nígbà tí ó wàá sọ̀rọ̀ náà ni ẹni tí ó jẹ́ agbẹjọ́rò fún Natasha ló náà bá dìde, ọ̀jọ̀gbọ́n Roland Otaru. Otaru ló ní àá, kí ló dé? Ìrúkúrú wo lẹ fẹ́ máa rú yìí? Nítorí pé ẹ sá ń pè fún kí Natasha kọ́sà máa lọ gbẹ wọn nítorí kíni? Kí ló ṣe ọmọọ̀sẹ̀ àgbẹ̀nú ẹ̀rùn? Ẹ dákun, bínú ẹnu bẹ́ wá rè rọ̀ sẹ́nu ẹ̀rùn yóò padà rọ̀. Wọ́n ní ọ̀rọ̀ eléyìí tí ó ń jáde náà ni látàrí àwọn ọ̀rọ̀ kan tí Natasha tó ti sọ sí ìgboro ayé. Nígbà tí wọ́n wá ń sọ̀rọ̀, àgbáríjọpọ̀ àwọn ọ̀dọ́ ọ̀hún láti ẹnu ẹni tí ó jẹ́ ààrẹ fún àwọn ọ̀dọ́ náà, Abdul Muhammed Nasir, ẹni tí ó jẹ́ akọ̀wé àgbà fún àwọn ọ̀dọ́ náà, Victoria Ademola, àti akọ̀wé ìfiléde fún àwọn ọ̀dọ́ náà, Ibe Columbus Amechi, nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nísòro nísòro nísòro, wọ́n ní nígbà tí wọ́n ń sọ̀rọ̀, Òun náà ni ẹ wá sọ wípé ẹ kí lẹ fẹ́ gbà ń bi kẹ́ẹ̀rán arábìnrin tó jẹ́ sẹ́nitọ̀, kẹ́ẹ̀rán lọ gbẹ́ wọn gan, nítorí pé kíni kí ló ṣe? Wọ́n ní látìgbà tẹ́ ẹ ti ń gbé wá sí ilé ẹjọ́, ebi ń yọjú. Gbogbo ìgbà tí wọ́n bá ti ní ó yá o, ìgbẹ́jọ́ wà o, ó sì ń wá lọ́ọ̀yẹ̀ ọ̀sọ́kà náà ní wá. Kí á ló dé tí agbẹjọ́rò tó jẹ́ ti ìjọba fi sọ pé ẹ sàsàmọ́ gbàgà, ẹ sàsàmọ́ gbàgà, àhà, ẹ sì bẹ̀rù Ọlọ́run, nítorí pé láti ìgbà tó ti ń wá òun tó ti sọ pé òun ò jẹ̀bi o, wọ́n sì ń gba onídùúró rẹ̀, ìsì ń lọlé, ìsì ń padà wá, ń lọlé, ń padà wá. Ó ní ṣùgbọ́n lásìkò tá a wá wáyé, ó dàbí ìgbà tó jẹ́ pé àwọn èèyàn wọ́n wulẹ̀ fẹ́ gbé Natasha, wọ́n fẹ́ gbé kú òǹgbòrò ayé pátápátá. Ó dàbí pé ooru rẹ̀ ń mú wọn. Iná náà fi ń pè fún pé ẹ tì í mọ́lé, ẹ tì í mọ́lé. Kí ló ṣe? Ẹ dákun, ìbéèrè táwa ń béèrè ni pé kí ni ẹ̀ṣẹ̀ Natasha gangan o tó fi jẹ́ pé kẹ́ ẹ ságbé kú òǹgbòrò ayé òun náà ni ọ wà lẹ́mìí? Ẹ wo ìròyìn ọ̀hún nǹkanra sọ̀rọ̀, èmi kì í sì tèmi tí mo kanra kà á. Tẹ́ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú wo ìròyìn Nigerian Tribune tó jáde fún tàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn yìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé ọmọ ẹgbẹ́ òṣèlú PDP méjì àti ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party kan lọ́mọ̀ ti ta kọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP àti ọmọ ẹgbẹ́ òṣèlú Labour tí wọ́n jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin ni wọ́n mà ti ta kọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Àwọn tí wọ́n kúrò nínú ẹgbẹ́ òṣèlú yìí tí wọ́n lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, lára wọn láti rí Honourable Peter Akanke àti Honourable Paul Namenchi àti ẹni tí wọ́n ti àwọn méjì yìí ni ó mà jẹ́ pé wọ́n fohùn léde lásìkò tí wọ́n ń ṣe ìpàdé. Níbẹ̀ ni wọ́n mà ti fi ìwé wọn sílẹ̀ tí wọ́n ti sọ wípé ẹ wo, àwọn ò ṣe mọ́ o, tí abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin tó sì ka ọ̀rọ̀ náà síta yun Tajudeen Abbas Akpanke ni ó jẹ́ wípé òun gan-an ni wọ́n yàn látinú ẹgbẹ́ òṣèlú PDP gẹ́gẹ́ bí aṣojú fún Ọbalikwu Òbùdù Bekwarra Federal Constituency ní ìpínlẹ̀ Cross River, àti Namechi ní tinú ẹgbẹ́ òṣèlú Labour Party, ó ní ó ń ṣe aṣojú Enugu East Isi-Uzo Federal Constituency ní ìpínlẹ̀ Enugu. Àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin méjèèjì yìí ni wọ́n mà ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú wọn tí wọ́n sì ti lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní àwọn fẹ́ máa tẹ̀lé ìṣèjọba eléyìí tó wà ń ta ni o, àwọn sì fẹ́ máa ran iṣẹ́ ọ̀hún lọ́wọ́. Wọ́n ní ìpinnu wọn òun ni àwọn ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n bá tẹ́wọ́ gbà o, wọ́n sì fi àtẹ́wọ́ ràǹbàǹdẹ̀ wọ́n fi yẹ́ wọn sí o, wọ́n ṣe ń wọlé pé ẹ káàbọ̀, àti ń retí yín o, àti ń retí yín o, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ o. Wọ́n ní orin yìí ni wọ́n máa kọ fún wọn nígbà wọ́n dénú ẹgbẹ́ òṣèlú APC. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹlẹ̀, lọ sínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tàárọ̀ yìí, kẹ́ lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni Wike ni ó ti ń sọ fún àwọn tí wọ́n fẹ́ jáde dupò, ìyẹn sí ipò alága ìjọba ìbílẹ̀ ní olúluwa Àbújá, wípé ẹ wo, ẹ má wulẹ̀ sòpò fowó ṣòfò, nítorí pé ó ṣeé ṣe ò kẹ́ ẹ mọ̀ jáwé olúborí. Nígbà tó sọ̀rọ̀, Wike òun náà ló ń sọ̀rọ̀ lẹ́ni tí ó jẹ́ mínísítà fún olúlu Nàìjíríà Nyesom Wike. Nígbà tó ń sọ̀rọ̀ náà ní sọ fún àwọn ẹgbẹ́ alátakò wípé ẹ má wulẹ̀ fowó yín ṣòfò, nítorí pé ètò òdìbò eléyìí tí ó ń bọ̀, ìyẹn ní ọjọ́ 21 oṣù kejì ọdún 2026, yóò dàbí ìgbà tó jẹ́ pé èèyàn kàn fẹ́ fowó ṣòfò ni o. Mínísítà òun náà ló sọ̀rọ̀ yìí nígbà tí ẹni tí ó jẹ́ igbákejì ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó wá sojú ààrẹ orílẹ̀-èdè yìí níbi ètò àkànṣe kan eléyìí tí wọ́n ti ń ṣe ojú òpópónà eléyìí tí ó jẹ́ mọ́sọ̀ọ̀sẹ̀ tó so apá àríwá papọ̀ ní wọ́n pe agbègbè ọ̀hún ní Ring Road, Ring Road 3, RR3 òun náà ní ẹ pé o, tí wọ́n pe ojú ọ̀nà tí wọ́n pe ó kọ ojú ọ̀nà yìí Muritala Expressway ní agbègbè Idu sí agbègbè Suba, ìyẹn ní olúluwa Àbújá. Nígbà tó ń sọ̀rọ̀ tó sì ń ṣiṣọ́ lójú ojú òpópónà náà, ojú òpópónà eléyìí tí wọ́n ní ó tó kìlómítà 24, tí wọ́n sì ná owó tí ó tó bílíọ̀nù 31 tí wọ́n ná lé lórí. Nígbà wọn wá ń sísọ lójú ẹ̀ níbẹ̀ ni Wike ló ti wá ń sọ̀rọ̀ wípé iṣẹ́ takuntakun ó máa ń lọ ní olúluwa Àbújá. Nígbà tí ẹni tí ó lọ sojú ààrẹ orílẹ̀-èdè yìí, igbákejì ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin, nígbà tó ń sọ̀rọ̀, ó ń jẹ́ ó di mímọ̀ wípé ààrẹ jẹ́ ó di mímọ̀ wípé iṣẹ́ àkànṣe eléyìí tí ń lọ ní Àbújá yìí, ó tó kí èèyàn kó gbé sàdánkátà ìyẹn fún Wike nítorí pé ń ṣe iṣẹ́ o. Tí ẹ bá lè yàn ń gbìyànjú, Wike ń gbìyànjú. Wọ́n ní ìgbìyànjú yìí òun náà ló sì ti yọ nígbà Wike tí a tẹnuborin tí ó sọ̀rọ̀. Ó ní ìmọ̀ràn ni mo fẹ́ gba gbogbo àwọn tí wọ́n fẹ́ jáde dupò lábẹ́ àsíá alátakò láti wá dìbò ìyẹn sí ipò ìjọba ìbílẹ̀ ní olúluwa Àbújá. Nígbà Wike ń sọ̀rọ̀, ó ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn tí wọ́n fẹ́ dìbò yìí, ẹ dákun o, kí gangan òun náà wọ́n sọ fún àwọn èèyàn páwọn fẹ́ ṣe tí àwọn ò tí ì ṣe. Wọ́n nítorí pé iṣẹ́ àkànṣe tí wọ́n fẹ́ fi pariwo fáwọn èèyàn òun náà ní ti ń lọ lọ́tún ní ń lọ lọ́sì yìí. Wọ́n ní bí ìgbà tó jẹ́ pé àwọn èèyàn wọ́n kàn fẹ́ fowó ṣòfò ni. Tí wọ́n bá wá fowó ṣòfò tán, wọ́n wá ní rí i pé àwọn làwọn ti pàdánù káwọn ó tó bẹ̀rẹ̀ o. Wọ́n mọ̀ ní ẹ wọ́n ṣèrú ìbò ni, wọ́n ṣèrú ìbò ni, wọ́n máa ń ṣe. Wọ́n ní gbogbo tá à ń sọ yìí, bí ìgbà tó jẹ́ pé à ń gbà wọ́n mọ̀ràn òun náà ni pé ẹ má wulẹ̀ fowó yín ṣòfò torí iṣẹ́ tí ń lọ yìí, èmi ò mọ bẹ́ẹ̀ ṣe ṣe tẹ́yìn náà fi sọ pé iṣẹ́ yín yóò dáa jù báyìí lọ, torí gbogbo nǹkan tẹ́ ẹ bá sọ pé ó ti lọ, wọ́n ní everything is gone. Òun náà ni Wike ló fi parí ọ̀rọ̀ rẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune ló kọ, tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn yìí wà. Gbogbo ìmọ̀ràn eléyìí, ọ̀rọ̀ tó bá sì ní í ṣe pẹ̀lú ìmọ̀ràn náà lélẹ́yìí ò, torí pé mo rí pé ìmọ̀ràn náà ni ìròyìn eléyìí tó gbéjú ilé náà ń sọ o. Níbi tí Sanwó-Olú mà ti ń sọ fún gbogbo àwọn olùdíje nínú ẹgbẹ́ òṣèlú APC, ó ní ẹ wò ó, ẹ má ṣe fi ọwọ́ yẹpẹrẹ mú gbogbo àwọn nǹkan eléyìí tí ó bá wá wájú yín o. Gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Ìṣẹ́gun ló máa rọ gbogbo àwọn olùdíje sípò alága ní àwọn ìjọba ìbílẹ̀ káàkiri ní ìpínlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ ni ó sọ̀rọ̀, ó ní ṣáájú ìbò eléyìí tí ó wáyé tí wọ́n ti pe àmọ́ fún ọjọ́ 12 oṣù keje ọdún 2025 tí a wà yìí ní ìpínlẹ̀ Èkó, ó ní ẹ wò ó, ẹ má ṣe fi ọwọ́ yẹpẹrẹ mú ohunkóhun eléyìí tí ó bá wà lọ́wọ́ yín o. Sanwó-Olú eléyìí tí ń ṣe aṣojú àwọn ẹgbẹ́ òṣèlú APC níbẹ̀ ni ó ti ń bá àwọn tí wọ́n ti jẹ́ olùdíje sípò káàkiri àwọn ìjọba ìbílẹ̀ ọ̀hún ló bá ń bá wọn sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, gẹ́gẹ́ bí èmi ṣe ń ṣojú ààrẹ wa ń bí, lóko ààrẹ wa ni o ni mò ń ṣojú ààrẹ wa ń bí. Ó ní ẹ̀yin náà ẹ má ṣe bójú wa jẹ́ ń gbòòrò ayé o. Ó ní ẹ wò ó, gẹ́gẹ́ bí adarí tí ẹ ti jáde láti dupò, ẹ ṣiṣẹ́ dáadáa o láti rí i dájú wípé ẹgbẹ́ òṣèlú APC òun ló máa gbá gbogbo òpínlẹ̀. Ó ní ẹ ṣiṣẹ́ dáadáa o. Ìpàdé ọ̀hún ló máa wáyé ní iléeṣẹ́ ìjọba tí ó wà ní Marina. Níbẹ̀ ni ó ti ń sọ̀rọ̀ yìí fún gbogbo àwọn olùdíje o. Ó ní àwa ń bí torí bàbá wa, adarí wa, ààrẹ Bọ́lá Tinubu. Ó ní bàbá ló mà rán mi pé kí n wá dúpẹ́ lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ẹ ṣe di àwọn ọ̀pọ̀ yìí mú o. Ó ní a gbọ́dọ̀ ṣiṣẹ́ dáadáa kí wọ́n rí o, a gbọ́dọ̀ ló gbogbo okun wa ní ìpínlẹ̀ Èkó yìí kí wọ́n sì rí i dájú pé ẹgbẹ́ òṣèlú APC òun ni ó jẹ́ ẹgbẹ́ tí gbogbo àwọn èèyàn máa ń fọwọ́ sọ̀yà fún. Ó ní ẹ wò ó, ìbò eléyìí tí ó wáyé yìí, ẹ má ṣe fi ọwọ́ yẹpẹrẹ mú o. Ẹ lọ kẹ́ ṣiṣẹ́, ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀, ẹ fi ọwọ́ kan ọkàn àwọn ènìyàn, ẹ jẹ́ àwọn èèyàn rí i wípé ẹ jẹ́ lẹ́ni tí wọ́n fún ní ìbò, gẹ́gẹ́ bí Sanwó-Olú ṣe sọ o. Gẹ́gẹ́ bí gómìnà bó ṣe sọ, ó ní ẹ̀yin ẹgbẹ́ yìí, ẹ wà ní ìṣọ̀kan, kẹ́sì rí i wípé nígbà tí ẹ bá dìbò yìí, tí èsì bó bá jáde, ẹ̀yin lẹ́ jáwé olúborí o. Sanwó-Olú ó ní ẹ fi dá àwọn èèyàn lójú, ẹ ṣe àwọn iṣẹ́, ẹ jẹ́ èèyàn rí i pé wọ́n lè fi ọwọ́ sọ̀yà fún yín. Ó ní ààrẹ gan, inú ààrẹ sì ń dùn sí yín ibi tí wọ́n wà o. Kódà ààrẹ ló rán mi wá pé wọ́n aṣojú kí n sì dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Bẹ́ẹ̀ ni Sanwó-Olú wá sọ fún wọn, ó ní àgbájọwọ́ báyìí òun la fi ń sọ̀yà o. Ẹ jẹ́ àfọwọ́ fún ewọ́, ká fi ọwọ́ ṣiṣẹ́ pọ̀, kájọ ṣiṣẹ́ pọ̀ kí ẹgbẹ́ wa yìí kó bàa lè máa tẹ̀ ẹ́ wájú o. Sanwó-Olú ó wá rọ gbogbo àwọn olùdíje sípò yìí, ó ní ẹ má ṣe bojú ẹgbẹ́ jẹ́ o, ẹ má ṣe bojú wa jẹ́ ń gbòòrò ayé o. Ẹ jẹ́ kí gbogbo ohun tẹ́ ẹ bá ṣe, ẹ jẹ́ ó jẹ́ eléyìí tí ó jẹ́ àṣehàn, tí ó ní òtítọ́ ọnú, tí ò ń ṣe eléyìí tí ó ní màkàrúrù àbí màdàrú kan nínú o. Ó ní bẹ́ẹ̀ ní kẹ́sẹ̀ ṣe ò. Sanwó-Olú ló sọ̀rọ̀ yìí fún àwọn olùdíje sípò ẹgbẹ́ òṣèlú APC pé kó má ṣe fi ọwọ́ yẹpẹrẹ mú ohunkóhun. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ní ìròyìn eléyìí ló ti jáde o. Níbẹ̀ ni ẹni tí ó jẹ́ igbákejì ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà tó ní Kò sí nínú èròǹgbà wọn o láti jáde dupò pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ààrẹ àti igbákejì rẹ̀ lọ́dún 2027. Ẹni tí ó jẹ́ igbákejì ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, Sẹ́nitọ̀ Barau Jibrin Jibrin náà ló ti sọ̀rọ̀, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé gẹ́gẹ́ bí àwọn kan bí wọ́n ti ń gbé jáde wípé òun ti ṣetán báyìí láti jẹ́ ẹni tí yóò jáde dupò pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Tinubu nínú ètò ìdìbò gbogbogbò eléyìí tí ó ń bọ̀ lọ́dún 2027. Ó ní rárá o, èmi ò tí ì sọ̀rọ̀ eléyìí tó jẹ́ mọ́. Igbákejì ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ọ̀hún náà ló ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan tí àwọn àgbáríjọpọ̀ àwọn ọ̀dọ́ kan ní apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà, Northern Nigeria Progressive Youth Assembly, NNPYA, òun náà ni wọ́n ti ń rọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wípé tẹ́ ẹ bá fẹ́ mú ẹni tẹ́ ẹ jọ jáde dupò lọ́dún 2027, Barau Jibrin òun náà ní kẹ́ ẹ mú kẹ́ ẹ jọ jáde dupò. Ọ̀rọ̀ tó wá ń jáde látẹnu ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ òròyìn àti ìfiléde ìyẹn fún Barau, òun náà ló ń sọ̀rọ̀, Ismail Mudasir. Mudasir nígbà tí ó ń sọ̀rọ̀, ó ń jẹ́ ó di mímọ̀, tó sì ń gba àwọn ẹgbẹ́ ọ̀dọ́ ọ̀hún, ẹgbẹ́ NNPYA, tó ń gbà wọ́n ní ìmọ̀ràn wípé gbogbo àwọn nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ dáwọ́ rẹ̀ dúró náà o. Gbogbo agbára tẹ́ ẹ ní, ẹ já fi ṣe àtìlẹ́yìn fún ìṣèjọba eléyìí tó wà lóróyè, ìṣèjọba Bọ́lá Tinubu. Nínú ọ̀rọ̀ eléyìí tí ó fi léde láti ẹnu Barau, òun náà ló ti jó di mímọ̀ wípé gbogbo òwe ìròyìn ilẹ̀ wa orílẹ̀-èdè Nàìjíríà, òun náà lòun ti ń rí àwọn àtẹ̀jáde àti àwọn ojú òpó ayélujára káàkiri, òun náà lòun ti ń rí àwọn àtẹ̀jáde tí àwọn àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ kan, pàápàá jùlọ àwọn ẹgbẹ́ Northern Nigerian Progressive Youth Assembly, eléyìí tí wọ́n gbéléde tí wọ́n ń rọ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé kó mú òun o gẹ́gẹ́ bí ẹni tí wọ́n jọ jáde dupò gẹ́gẹ́ bí ààrẹ àti igbákejì rẹ̀ lọ́dún 2027. Ó lóun fi àsìkò yìí, òun fi ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ẹgbẹ́ NNPYA ọ̀hún wípé àti àwọn ẹgbẹ́ míì wípé kí wọ́n dákun, kí wọ́n sì ṣera ró lórí ọ̀rọ̀ eléyìí tí wọ́n fi léde, nítorí pé òun ò gbà lérò láti sọ pé òun ṣetán báyìí láti lé ẹni tó wà níbẹ̀ kúrò, nítorí pé àwọn kan tí wọ́n ń gbé káàkiri pé ààrẹ gbúdọ̀ mú òun gẹ́gẹ́ bí igbákejì rẹ̀. Wọ́n ní gbogbo ìròyìn yìí, ìròyìn tí wọ́n gbọ́ látẹnu òun ni o. Òótọ́ ó lè máa wù wọ́n, ṣùgbọ́n tí bá wù wọ́n, kí wọ́n ó ṣe ràró, nítorí pé àsìkò tóun wà yìí, àsìkò tóun fi ọkàn bá ìṣèjọba eléyìí tó wà lóróyè tóun fi ń bá ṣiṣẹ́ ni o, nítorí pé ìṣèjọba yìí ó ń tẹ̀ wájú lórí àti máa ṣe dáadáa fún àwọn ará olùgbé orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí náà sì ni mò ń rọ ẹ̀yin ọ̀dọ́ ọ̀hún, ẹ jẹ́ a jọ fọwọ́sowọ́pọ̀ láti gbé orílẹ̀-èdè Nàìjíríà lárugẹ. Yálà eléyìí sí ọ̀rọ̀ eléyìí tẹ̀ ń sọ, ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wà, níbi tí àwọn àjọ NAFDAC tí wọ́n ti ní àwọn mà ti ti àwọn ilé ìtajà kan pa o, tí ọwọ́ sì ti ba èèyàn mẹ́fà látàrí wípé wọ́n ń ta àwọn ìpara ìbora. Àwọn àjọ tó rí sí nǹkan tí ẹnu ń jẹ àti oògùn lílò ni wọ́n mà ti fọ̀rọ̀ léde. Wọ́n ní ẹ wò ó, ọwọ́ ti ba àwọn mẹ́fà kan o, àti wípé àwọn mà ti ti àwọn ilé ìtajà kan ní Sabongeri, Kano, látàrí bí wọ́n ṣe ń ta àwọn ìpara ìbora o. Ẹni tí í ṣe adarí fún àwọn àjọ NAFDAC ní ìpínlẹ̀ Kano, Ọ̀gbẹ́ni Kashim Ibrahim, ló sọ eléyìí di mímọ̀ lásìkò ìpàdé kan ní ìpínlẹ̀ Kano eléyìí tó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun. Níbẹ̀ ló ti sọ wípé ṣe rí iṣẹ́ tí àwọn ṣe yìí, òun ló wáyé látàrí àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn fi ń tó àwọn létí lójú òpó ayélujára, níbi tí àwọn èèyàn máa ti ń kùn, tí wọ́n ti ń kùn lóríṣiríṣi o. Ó ní eléyìí ló fà á nígbà tí àwọn gbọ́ awuyewuye láti ọ̀dọ̀ àwọn èèyàn ni àwọn máa fi tẹ̀ ẹ́ wájú pẹ̀lú iṣẹ́ àwọn, tó sì jẹ́ pé àwọn ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí nígbà tí àwọn dé agbègbè tí wọ́n júwe ọ̀hún. Wọ́n ní ẹ wò ó, ṣùgbọ́n lóòótọ́ lóòótọ́ o, bí wọ́n ṣe wí gan-an ni ọ̀rọ̀ náà rí. Nígbà tí àwọn débẹ̀, níṣe ni àwọn bá gán àwọn mẹ́fà o, tó jẹ́ wípé ìpara àbóra ló mà kúnnú ilé ìtajà àwọn eléyìí tí wọ́n ń tà. Wọ́n ní ṣẹ̀sì wá rí àwọn ilé ìtajà kan, àwọn ti tì í pa o. Wọ́n ní torí pé àwọn eléyìí, wọ́n ní àwọn ń ṣe beauty spa yún àwọn ìtọ́jú ara eléyìí tó máa ń múyàn rẹwà sí ni o. Wọ́n ní ṣùgbọ́n àwọn nǹkan tí wọ́n ń tà yìí, àwọn nǹkan tó lè ṣe tó lè pa àgọ́ ara wa lára ni o. Wọ́n ní ó sì jẹ́ àwọn eléyìí tí wọ́n ò buwọ́lù láti ọwọ́ àwọn àjọ NAFDAC. Wọ́n ní nígbà wọ́n yẹ̀ wò, wọ́n bá rí i pé ọ̀daràn lẹ́yìn kínní yìí o. Wọ́n bá kó àwọn mẹ́fà. Nígbà wọ́n kó àwọn mẹ́fà, wọ́n sì ti àwọn ilé ìtajà míì pé ẹ wò ó, ẹ lè wá Pa àwọn èèyàn o, ẹ lè máa ṣe àwọn èèyàn ṣíbàṣìbò, torí wípé ìpara àbóra tí wọ́n ń tà yìí kò jẹ́ eléyìí tí wọ́n fọwọ́kọ́lẹ̀ fún lọ́dọ̀ àwọn àjọ NAFDAC. Wọ́n ní ó tún jẹ́ eléyìí tó tún lè ṣe àkóbá fún àgọ́ ara àwọn ènìyàn. Ẹ wo, àwọn àjọ NAFDAC bá ti fohùn léde o. Wọ́n ní báyìí báyìí, a ti kó àwọn mẹ́fà, a sì ti ti àwọn ilé ìtajà ní ìpínlẹ̀ Kánò báyìí látàrí àwọn ọ̀rọ̀ tó ń lọ lójú òpó ayélujára tí àwọn èèyàn ń sọ wípé, ẹ wò ó, àwọn kan ni wọ́n máa ń ta àwọn nǹkan báyìí ní agbègbè báyìí, tí àwọn sì ṣiṣẹ́ ìwádìí àwọn o, àwọn rí wípé lóòótọ́ lóòótọ́ bí ọ̀rọ̀ ṣe rí gan-an ni àwọn máa bá o. Bẹ́ẹ̀ ni Ibrahim tí ṣe adarí àwọn àjọ NAFDAC ní ìpínlẹ̀ Kano ló bá dúpẹ́ fún àwọn tó wà lójú òpó ayélujára o, gẹ́gẹ́ bí wọ́n ṣe gbárùkù tì wọ́n láti lè rí i wípé ìgbádùn àwọn èèyàn ó mọ̀ ṣe kókó àti pé àwọn èèyàn wà lálàáfíà lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni ó wá fi ń dá gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ó ní tẹ́ bá ti rí nǹkan o, ẹ sọ o, if you see something, say something. Ó ní eléyìí yóò ran àwọn aráàlú lọ́wọ́ láti tètè kúrò níbi àwọn nǹkan tó bá lè ṣe ikú pa wọ́n o. Ọ̀rọ̀ yìí ní àwọn àjọ NAFDAC sọ ò. Báyìí bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló ti jáde o. Níbẹ̀ ni ìròyìn ti gbé tí ó ti jẹ́ ó di mímọ̀ pé Damagum àti àwọn gómìnà ni wọ́n ṣe ìpàdé alátìlẹ̀kùn mọ́ríṣe pẹ̀lú àjọ INEC, ìyẹn ní àná òde yìí. Nínú ìròyìn eléyìí tí ó jáde, òun náà ni ìròyìn ti gbé o pé ẹni tí ó jẹ́ alága fìdíhẹ fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, Umar Damagum, òun náà ni wọ́n sọ pé wọ́n ṣe ìpàdé alátìlẹ̀kùn mọ́ríṣe pẹ̀lú ẹni tí ó jẹ́ alága àpapọ̀ fún ẹni tó mójútó ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Independent National Electoral Commission. Òun náà ni wọ́n jẹ́ ó di mímọ̀ wípé àwọn ṣe ìpàdé alátìlẹ̀kùn mọ́ríṣe ọ̀jọ̀gbọ́n Mahmood Yakub. Òun náà ni wọ́n jọ ṣe ìpàdé ọ̀hún. Alága ẹgbẹ́ òṣèlú PDP tí ó léwájú àwọn gómìnà bíi Bala Muhammed, Ṣèyí Mákindé, Caleb Mutfwang àti Dauda Lawal, tí àwọn gómìnà ọ̀hún tí wọ́n wá láti Bauchi, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Plateau. Òun náà ni wọ́n ṣe ìpàdé papọ̀ lánàá òde yìí, tó sì jẹ́ pé lórí àtàrí ìpàdé tí wọ́n ṣe náà ni ìtẹ̀síwájú àti ìlọsíwájú fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party. Lórí ìpàdé ọ̀hún, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìpàdé, òun náà ni wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìtẹ̀síwájú nípa akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party. Lára àwọn tí wọ́n tún wà níbi ìpàdé ọ̀hún láti rí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ sẹ́nitọ̀, ẹni tó jẹ́ ààrẹ ilé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè wa Nàìjíríà nígbà kan rí, Sẹ́nitọ̀ Bukola Saraki, ẹni tí òun náà ti tó jẹ́ ẹni tí ọmọ ilé tó kéré jù nílé ìgbìmọ̀ asòfin Àbámọ́rò, àti ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ tó náà ti fi ìgbà kan jáde dupò gẹ́gẹ́ bí igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Sẹ́nitọ̀ Ben Obi, àti àwọn èèyàn míì ní ẹjọ́ wà ní ìpàdé ọ̀hún. Lórí ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ pé nínú ètò ìpàdé gbogbogbò eléyìí tí ẹgbẹ́ òṣèlú náà ṣe tó jẹ́ 100 rú rẹ̀ tí wọ́n ṣe, tí wọ́n ti mú 30 oṣù kẹfà lórí àwọn ìpàdé yìí, òun náà ni ẹ sọ pé wọ́n tilẹ̀kùn mọ́ríṣe láì ní kámẹ́rà, láì ní fọ́nrán kankan, tó sì jẹ́ pé ìpàdé ọ̀hún náà ni wọ́n sọ pé ó ti ń sèso rè o. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀ka tí àwọn tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ ti ilé ẹ̀kọ́ OAU Ọbáfẹ́mi Awólọ́wọ̀, tí wọ́n tún jẹ́ àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní agbègbè Òkè Ògùn wa yìí, ni wọ́n máa lọ sí ìlú Ìlọrin lánàá, tí wọ́n sì lọ́ọ́ fi àmì ẹ̀yẹ dá ẹni tí í ṣe Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun lọ́lá o. Àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n lọ sí ìlú Ìlọrin láti lọ́ọ́ fi àmì ẹ̀yẹ dá ẹni tí í ṣe Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun lọ́lá látàrí àṣeyọrí eléyìí tí wọ́n pè ní Ọ̀kadé fún ti ọdún 2025 eléyìí tí wọ́n fi dá a lọ́lá. Níbẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ tí wọ́n sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti fún ìfarajì ẹni tí í ṣe Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ ọ̀rẹ́ ìlọsíwájú, tó sì jẹ́ wípé gbogbo àwọn nǹkan ni wọ́n máa ń fún wọn ní àwọn nǹkan tí ó bá ti jẹ́ ìmọ̀ràn gidi láti lè fi tẹ̀ wájú níbi ẹ̀kọ́ wọn o. Àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n gbóríyìn fún Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun gẹ́gẹ́ bí wọ́n ṣe fi gbogbo agbára wọn tí wọ́n fi gbìn sínú àwọn ọ̀dọ́, ètò ẹ̀kọ́ àti ìdàgbàsókè agbègbè. Àwọn tí wọ́n jẹ́ àgbáríjọpọ̀ akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Òkè Ògùn, ẹ̀ka ti ilé ẹ̀kọ́ gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí ó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n bá ń dúpẹ́, tí wọ́n sì fi ẹ̀mí ìmoore wọn hàn sí ẹni tí í ṣe Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun fún àdúrótì wọn àti bí wọ́n ṣe máa ń gbárùkù tì wọ́n fún gbogbo àwọn nǹkan eléyìí tí wọ́n bá ti tẹ́ pẹpẹ o. Bẹ́ẹ̀ ni wọ́n fi àmì ẹ̀yẹ dá Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun lọ́lá. Nígbà tí bàbá náà tí wọ́n máa gba àmì ẹ̀yẹ ọ̀hún, níṣe ni wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ náà, tí wọ́n sì ń sọ fún àwọn akẹ́kọ̀ọ́ náà wípé kí wọ́n gbájúmọ́ ẹ̀kọ́ wọn o, kí wọ́n má sì ṣe rẹ̀pẹ̀tì níbi ẹ̀kọ́ wọn. Wọ́n tún gbà wọ́n nímọ̀ràn wípé kí wọ́n má ṣe kó ẹgbẹ́kẹ́gbẹ́, kí wọ́n sì má ṣe rin ìrìnkúrìn. Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún wọn wípé kí wọ́n rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe, kí wọ́n sì rántí ilé eléyìí tí wọ́n ti jáde wá o, wípé àṣeyọrí wọn àti ọjọ́ iwájú wọn òun ni kí wọ́n mú lọ́kùnkúndùn, kí wọ́n má ṣe kó ẹgbẹ́kẹ́gbẹ́. Wọ́n rọ̀ wọ́n wípé gbogbo àwọn nǹkan tí ó bá ti ní ṣe pẹ̀lú ẹ̀kọ́, bí a fẹ́ kó ẹ̀kọ́, òun ni kí wọ́n gbájúmọ́ o, kí wọ́n má sì ṣe ṣe ìwà burúkú ní àwùjọ. Nígbà tí wọ́n ń kádìí ọ̀rọ̀ wọn ńlẹ̀, wọ́n sọ fún àwọn ọmọ náà wípé kí wọ́n má ṣe bójú Òkè Ògùn jẹ́ ní ìgboro ayé o ní agbègbè wọn níbi tí wọ́n wà. Wọ́n sọ fún wọn wípé kí wọ́n máa tẹ̀ ẹ́ wájú pẹ̀lú àwọn iṣẹ́ eléyìí tí wọ́n ń ṣe, tí wọ́n sì sọ pé níwọ̀n ìgbà tí àwọn sì ń jẹ́ Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun, wọ́n ní gbogbo akitiyan tí Ọlọ́run fún àwọn làwọn máa fi ṣùgbà ètò ẹ̀kọ́ tí àwọn sì máa lò ó fún ìdàgbàsókè agbègbè wọn. Ẹni tí í ṣe ààrẹ àwọn ẹgbẹ́ ọ̀hún, Paul Adétọ̀nà, ààrẹ àwọn àgbáríjọpọ̀ akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ ní agbègbè Òkè Ògùn ní iléèwé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni ó sì ń dúpẹ́ lọ́wọ́ Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun.
Ẹ wo bí ó ṣe nítorí àkókò wa, ẹ jẹ́ ká súnmọ́ àwọn aráalé torí iṣẹ́ wà eléyìí tí a jẹ́ tí aago 8 bá ti lò. Ní báyìí, ìròyìn ó ti súnmọ́ ẹ̀yìn náà báyìí. 07047700064, 07047700064. Hello, ẹ káàárọ̀.
Ẹ̀rọ ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Bí kò ní bàjẹ́ o.
Àmín o.
Wálé ọmọ olówó aṣí látàṣí kingdom lókè o.
Ẹ ra sà.
Akẹ́ àwọn NAFDAC pẹ̀lú iṣẹ́ tí wọ́n ṣe lórí àwọn nǹkan tí wọ́n ní wọ́n ń tà, àwọn nǹkan ìpara, nǹkan gbogbo. Arọ̀ wọ́n. Wọ́n má jẹ́ orílẹ̀ stéètì tí wọ́n bẹ̀rẹ̀ nìkan, wọ́n dé gbogbo àwọn stéètì ọba yẹn pátá. Wọ́n lọ àṣẹ gbogbo àwọn oògùn tó lọ́pọ̀lọpọ̀ oògùn ó ti di pé wọ́n sọ fún gbogbo ọlọ́run oògùn kẹ́ kálukú náà ra ọ̀pọ̀lọpọ̀ oògùn ní ká má máa ra oògùn tí wọ́n máa gbẹ̀mí wa o. Nàìjíríà ò ní bàjẹ́ o. Wálé ọmọlúwa sí látàsí kingdom lókè.
Ẹ ṣé o, Mr. Wálé Ọmọlúwa ṣe. 07047700064, 07047700064 náà lójú òpó tí ẹ fi pè. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀, orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè.
Èmi ni Joseph Abasi ní ìlú Ẹlẹ́kọ̀ọ́kan o.
Yes, à ń gbọ́ yín sà.
Nígbà tí mo ní pé Nàìjíríà wa yẹn, òṣèlú tí à ń ṣe yẹn kò fẹsẹ̀ múlẹ̀ kankan. Wọ́n ní pé everything has gone. Wọ́n ti ń pààyàn ní Benue, bẹ́ẹ̀ ni wọ́n ní pé everything has gone. A lè ààbò kankan tí ó ti da, wọ́n ní everything has gone. Síbẹ̀síbẹ̀ kò tó ń jẹ nǹkan ò wálẹ̀, kò sí nǹkan kan tó ti wálẹ̀. Tó bá nìkan dìde pé òun ṣe wọ́n dúró sí fún nìkan báyẹn, àwọn olómi á máa pariwo pé kọ́ máa ṣọ̀fọ̀ owó, kọ́ máa ṣe kìnìkan. Tó ti yẹ kó rí bẹ́ẹ̀ ni? Ṣèbí kálukú á máa ṣe tiẹ̀ ní tó bá wà ló ti wà lẹ́ni. Bí bó ṣe ti sọ, wọ́n dìbò wọn fúnra wọn ní, ṣèbí àwa la dìbò fún wọn. Wọ́n máa lọ sọ fún ọ, ọ gbọ́dọ̀ dúró nǹkan kan o, nítorí ó dàbí pé wọ́n ṣòfò owó. Ó túmọ̀ sí pé wọ́n tún gbójúlé kìnìún kan àti jìbìtì wọn tí wọ́n ti ń ṣe. Kò sí òṣèlú kankan mọ́. Bó ṣe á máa gbó tí wọ́n máa ṣe wá ṣàbàṣàbà títí tí wọ́n ń ṣe lọ́rin o. Wọ́n tí mo fẹ́ sọ fún mi o.
Ó dà, ẹ ṣeun. 07047700064, 07047700064 náà ni ojú òpó tí ẹ fi pè tẹ́yìn náà fi dá sí i. Hello, ẹ káàárọ̀.
Ẹnu ẹ káàárọ̀, ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀ sà.
Abdulrasheed Agenda láti àdúgbò àgbẹ̀ Ọlábísà lọ́jọ́ ìpàdé.
Yes, sir.
Yes, Mr.
Àti Akúṣẹ́ ọlọ́mọ tẹ̀síwájú sí ara ọ̀nùgbà.
Abdulrasheed, ẹ káàbọ̀. Àmín.
Àníṣe lásán.
Àmín.
Àti bàbá wa, bàbá wa pásítọ̀ náà nílé iṣẹ́ lórí àwọn ìgbìyànjú wọn. Tí ń túmọ̀ sí gbogbo ẹni tó bá ti ń ṣe dáadáa. Olówó tí ò ní ìlà òun ni o. Àdẹ̀kí àwọn akẹ́kọ̀ọ́ náà táwọn náà tún fún wọn ní award. Ìtumọ̀ wa lọ ní pé ẹ dákun, gbogbo ẹni tó lọ́run bá bùkún. Ẹ jẹ́ ká mọ̀ ṣègbẹ́nu fún ìyẹn. Lẹ́nu ìgbà tí bàbá gbélé iṣẹ́ sí bí nísìnyí àti màǹfààní tá à ń rí ń bẹ̀. Tó ẹlòmíì lówó yọ kẹ́kọ̀ọ́ sínú lásán tí sì àwọn ilé tí òun wúlò fẹ́ nìkan kan. Òun gẹ́ fúnra ẹ̀kọ́ gbádùn ààrẹ. Tó látara bẹ́ẹ̀, ẹ dákun, ẹ jẹ́ ká ṣàtúnṣe. Tíjọba wa ṣe sí dédé, ẹ dákun, àdúrà káfíń àwọn tó ń darí wa lọ, Ọlọ́run kan láṣeyọrí àti gbogbo àwọn lápapọ̀ àti ẹkúṣẹ́.
Ẹ ṣé o.
Ọlọ́run tẹ̀síwájú sí.
Ẹ ṣeun, Mr. Abdulrasheed. 070477064, 070477064. Náà lójú òpó tẹ́yìn náà fi pè tẹ́ fi dá sí, 070477064. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Gbadé ìlú Tápà.
Náà màá ń gbọ́ yín o.
Ẹ dákun torí Ọlọ́run, lórí àwọn tó ń ta nǹkan ìbora tí ọ̀gbẹ́ni ẹ sọ lẹ́ẹ̀kan yẹn. Ẹ dákun, kọ́ máa jẹ́ pé ibẹ̀ nìkan ni wọ́n ń ṣiṣẹ́ lé lórí gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni tó sọ̀rọ̀ ṣáájú tó ló sọ. Kọ́ wá ṣiṣẹ́ ní Ọ̀yọ́ State náà. Kódà bẹ́ẹ̀ kì í ṣe nípa àwọn ọ̀bùn aláṣẹ, àwọn tó ń ta oògùn ọ̀pọ̀lọpọ̀ tó ti ẹ̀fáyà tí wọ́n ń ta síta. Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín. Ẹ ṣeun. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Yes.
Ẹ kú ètò, kò ní bàjẹ́ o.
Àmín.
Ó bí wa kí o.
Ẹ káàárọ̀ sà.
Àkàndáríà láti ṣe.
Ẹ káàárọ̀ sà, ẹ rà sà.
Ọlọ́run ní jẹ́ kí Nàìjíríà bàjẹ́.
Àmín.
Ìpín ẹ̀rọ ìjọba wa ni pé kíjọba kí wọ́n dákun, wọ́n má sáré 2027 èyí tí wọ́n ń bà lọ yìí, kọ́ náà kí wọ́n jẹ́ kí wọ́n ní àṣeyọrí. Tó láwọn tí ń pètò ẹ, àwọn sì máa gbárùkù tí wọ́n ní 2007. Ẹ̀mí tí ò ní dé ọ̀la ni o, ní jósù 6 ni o. Ọlọ́run kó ṣàánú wa. Ohun tí wọ́n bá mẹ́mí dáadáa tí wọ́n fẹ́ ṣe kí wọ́n ṣe àti sí láti mọ̀ pé 2027 ó di rí o. Ọlọ́run níjọba jẹ́ pètò.
070477064, 070477064. Hello.
Àlàáfíà fún yín o.
Àlàáfíà fẹ́yìn náà, ẹ káàárọ̀ sà.
Ọ̀gbẹ́ni Ọládòkun Olúṣọládé JP ló ń pè láti Jóbélé lọ́yọ̀ọ́ Aláàfin.
Yes sir, ẹ káàbọ̀ sà láti ìlú Ọ̀yọ́.
Ilé epo iléeṣẹ́ Ship FM kò ní bàjẹ́ lágbára yín náà, tẹ́ wá ń káròyìn ẹ̀ ní bàjẹ́ ń bẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, àmín o.
Mo kọ́ fẹ́ rọ iléeṣẹ́ yín, ẹ jẹ́ kí nọ́mbà táwọn máa fi pè yín kọ́ pé méjì, ẹ dákun. That's one. Two, ẹbí tí bàbá tó sọ̀rọ̀ ọ̀sán ní ìsinmi sọ, káyé sàníyàn nítorí ọ̀la ọ̀la ni ó sàníyàn ara rẹ̀ ọjọ́ tó fọjọ́ ẹ́ àwọn 2025 àwọn pàṣẹ 2027, ara ò sì rọ̀lú ní rọ ààrẹ wa, bàbá wa Tinubu, wọ́n mépo wálẹ̀, wọ́n sí bọ́dà tó ń jẹ́ ojú òní tí ẹ máa gbé tó bọ̀.
Ẹ ṣeun. 070477064, 070477064. Hello.
Ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè.
Ẹ kúṣẹ́ o.
Yes.
Láti l'Ógbómọ̀ṣọ́ ní Síkẹ́ ló ń pè látògbómọ̀ṣọ́.
Yes, Mr. Ezekiel, à ń gbọ́ yín o.
Ilé iṣẹ́ rédíò ń yọ̀ tẹ̀síwájú o.
Àmín o.
Alàgbà Wike tí ń sọ pé káwọn opposition party, àwọn alátakò mọ́ ṣe campaign mọ́ torí báwọn ti ṣiṣẹ́. Iṣẹ́ wo wọ́n ṣe sẹ́nìkan ò ṣe rí? Ebi wọn gbọ́n tí Sanwó-Olú sọ lẹ́kọ̀ọ́ pé káwọn tí ó dìbò ìjọba ìbílẹ̀ kí wọ́n múra takuntakun. Ọ̀rọ̀ Wike yìí, ọ̀rọ̀ agbára ní sọ o, ó sì mọ̀ pé Ọlọ́run ló ní gbogbo agbára o. Ẹ máa tẹ̀síwájú.
Ẹ ṣé o.
Lọ́wọ́ pẹ̀lú yín o.
Àmín, ẹ ṣeun. 070477064, 070477064 ọ̀nà lójú òpó tí ẹ fi pè. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Yes.
Ẹ kú ètò.
Yeah, orúkọ yín bọ́lẹ̀ tí ń pè.
Lóòdì tẹ̀síwájú láti ṣe.
Yeah, à ń gbọ́ yín o.
Ṣẹlẹ̀.
Lórí ọ̀rọ̀ ọmọ tó sọ̀rọ̀ against bàbá Tinubu, ara kí àwọn tí wọ́n jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kí wọ́n dákun, wọn bá wa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yẹn dáadáa, torí tí wọ́n bẹ́ẹ̀ ti lè fi ba kàríà ọmọ yẹn jẹ́, kò ní fẹ́ẹ̀ sí ọmọ school àbí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí ó lè sọ̀rọ̀ mọ́. Ẹ kú ètò.
Ẹ ṣeun. 070477064, 07047.
7064, 070477064. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes, ẹ káàárọ̀.
Ẹ Táyọ̀ Àlàmọ́mì ní sọ̀rọ̀ látòkè o.
Yes, à ń gbọ́ yín sà.
Àti pásítọ̀ wa, wọ́n kú iṣẹ́ takuntakun tó ń ṣe ní rí sípò àtàwọn ọmọ tó ń fún ní àbí tó fún wọn ní àmì ẹ̀yẹ. Ọlọ́run jọ ọmọ lérí o.
Àmín.
Wọn ò sì ní iléeṣẹ́ náà sì ní bàjẹ́ lágbo Ọlọ́run. À ń gbádùn yín o, ẹ̀yin náà gbádùn ara yín, Ọlọ́run sì gbádùn ẹ̀yin náà.
Àmín o.
Ẹ̀ ní ṣiṣẹ́ ṣe lágbo Ọlọ́run.
Ẹ ṣeun.
Iléeṣẹ́ sì kò ní bàjẹ́ o.
Ẹ ṣeun. Ẹ ṣeun. 070477064, 070477064, 070477064 náà lójú òpó tí ẹ fi pè, 070477064. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Àwọn ẹ̀sìn ọ̀sẹ̀ ń sọ̀rọ̀ láti jí o.
À ń gbọ́ yín o.
Ẹ jọ, ìjọba Nàìjíríà tó wà nísìnyí, ẹ dákun, ẹ máa ṣe fún ìpẹ́ kọ́ rọrùn. Ẹ ti gbọ́. Ara ọ̀rọ̀ gbogbo wa Nàìjíríà, ìpínlẹ̀ jù táwa wà yìí, ara ọ̀rọ̀ wa. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀. Ẹ bá ara ìjọba kọ́ máa ṣe Nàìjíríà kó dáa o.
Iná lẹ́yìn náà ti ń sọ, wọ́n ti ń gbọ́ ọ̀rọ̀ yín bẹ́ẹ̀ yín sọ̀hún. Wọ́n ti
Ó ní sọ̀rọ̀ sókè òní ni wọ́n ń ṣe.
Ok, ẹ á sọ̀rọ̀ sókè ńbẹ ẹ káwọn náà pè wọlé kán sọ̀rọ̀ sókè. Hello.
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 Hello, ẹ káàárọ̀, ó kọ́ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Káàárọ̀ o.
Yes, à ń gbọ́ yín. Ẹ káàárọ̀ sà.
Olúwa ràn yín lọ́wọ́, Ọlọ́run máa mú yín tẹ̀síwájú.
Àmín o.
Ìmọ̀ràn mi lórí ọ̀rọ̀ tí bàbá wa Bọ̀dá Àtíkù sọ sí ààrẹ nípa ó ṣèwé ẹ̀rí òṣèwé ẹ̀rí. Àní àjèkúrú kọ́ tẹ̀ ń gbọ́wọ́ ẹ̀ sáwo. Ṣé INEC lòun ni àbádájú àgbà? Wọ́n súnmọ́ra wọn kí wọ́n jọ sọ̀rọ̀ ká ṣe Nàìjíríà kọ́ da. Bẹ́ẹ̀ ká máa gbára wa mọ̀ ní a máa ṣọ́ àlébù ara wa. Òkèwú, ọ̀kàwé, ọ̀kọlẹ̀. Ṣé bó ti ṣe sẹ́nẹ̀tọ̀, ó ti ṣe chairman rí, kí ló dé? Ṣé òun yóò mú lọ sùkúù padà ni? Kájọ pera wa, kájọ ṣe kí Nàìjíríà Ọlọ́run fẹ́ràn wa àti fẹ́ràn ara wa. Láìpẹ́ yìí là ń kíbò sí òjò òjò òjò, àwọn ẹni Ọlọ́run sì bẹ́ lọ́hùn òjò rọ̀. Àdúpẹ́ lèmi, à ń fà ń fẹ̀sùn kẹ́ra wa, yóò dára fún wa o.
Àmín o.
Ee ọlọ́yẹ látòkè o, yóò dára fún wa o.
Ẹ ṣeun. 070477064, 070477064. Ẹ jẹ́ á gbé ìpè ẹyọ kan yìí sí kádókè lọ. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ó kọ́ yín bẹ̀rẹ̀ tí ń pè yìí.
Mr. Obo.
Ẹ káàárọ̀ sà.
Alhaji Babatunde Oníkan ló ń sọ̀rọ̀.
Ẹ káàárọ̀ sà.
Lórí ọ̀rọ̀ bàbá wa Ọlátúndé tó dá sí ìpínlẹ̀ lèmi fẹ́ sọ̀rọ̀ lé lórí. A dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ tí wọ́n fi oyè dá lọ́lá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ní owó lọ́wọ́ bẹ́ẹ̀ tí ń di mọ́lé tí ò lò ó. Ṣùgbọ́n a gbàdúrà fún yín pẹ̀lú ògo Ọlọ́run, àṣeyọrí ayọ̀ yóò ṣe nǹkan ẹ̀mí tó tún da yóò wọ̀ ní òkè yóò tún wọ Kájọlà lápapọ̀. Èyí tẹ̀ ń kàròyìn náà, ọ̀rọ̀ yín ò ní dàrú, tiwa náà ò ní dàrú. Láháùlà wọlá kùwàtà ìlà ìlà ìlà.
Ẹ ṣeun. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n bá wa dá sí. Ẹ jẹ́ àdókè lọ́n tá a bá padà dé, ìròyìn sì ń tẹ̀wájú. Ẹ kú kalẹ̀.
Ìròyìn wo ní tẹ̀wájú?
Àbí ẹ á gbé Alhaji Rálàkì wọlé. Ẹ ṣeun.
Ẹ fẹ́ kàròyìn.
Sip Radio 89.1 FM. Ilé iṣẹ́ rédíò tó gbèrègèdè. Sip Radio 89.1 FM. Oh. Ilé iṣẹ́ rédíò tó gbèrègèdè. Ó ń milẹ̀ jìjì, ó ń kẹ̀rìírí, ó ń já lálá, ó ń búgbàmù. Ó ń milẹ̀ jìjì, ó ń kẹ̀rìírí, ó ń já lálá. Ilé iṣẹ́ rédíò tó gbèrègèdè. Àti orin àti ètò wọn, ọ̀tún ọ̀tún máa ló bá dé. Àwọn olùṣètò gbogbo, gbogbo wọn máa ló já bábá. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún ẹ̀kọ́ gbogbo. Julius Tegbe ló ní kí ẹ máa gbọ́. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún ẹ̀kọ́ gbogbo. Julius Tegbe ló ní kí ẹ máa gbọ́.
Sip FM 89.1, àfojúsùn wọn ní ìgbélárugẹ okòòwò.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́.
Dédé títa ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é. Ewé àtẹ̀gbò ni wọ́n fi pò ó. Sí títa ní kí o béèrè fún o. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogún omi ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é. Iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é o.
Ẹ káàbọ̀ padà ní àtibí tí a ti lọ gbọ́ nípa Ralac Ventures. Aláàjì náà ti wà nínú kulu pẹ̀lú Aláàjì, ẹ bá kí àwọn ará ilé.
Ẹ káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà, kú dédé wòye o, a kú ọ̀rìnrìn yìí, kò ní mọ̀nà mi o. Orúkọ mi ní Alhaji Abọlọ́rẹ́ tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ralac Ventures tí olú iléeṣẹ́ wa wà ní ìlú Ìṣẹ́yìn ní ojú bàbá ní ìyànà Òkè Ayọ̀. Bákan náà, ẹ̀ka iléeṣẹ́ wa wà ní ìlú Òkèwò ń bíbá lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Òkèwò. Bákan náà, ẹ̀ka iléeṣẹ́ wa wà ní ìlú Àgọ́ Ààrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Ààrẹ ní ilé Jogun Omi. Gbogbo ẹ̀yin tẹ́ ń lọ sílé Jogun Omi Family House, ilé Jogun Omi tó wà lọ́nà post ni, ní déédéé aago 8 àárọ̀ ọ̀la. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ rí mi, tẹ́ ti ń pè wá, ẹ wá pàdé mi bẹ́ẹ̀. Ọlọ́run ò ní fi àìsàn sẹ́ni kankan wa.
Ẹ tún àdúgbò ibi tí wọ́n ti pàdé yín lọ́la, ẹ tún sọ. Torí ó dàbí ìgbà jẹ́ pé confusion fẹ́ wà bí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣàlàyé fún wa.
Ilé Jogun, tẹ́ bá ti dé gáràjì Àgọ́ Ààrẹ láti máa lọ post, ẹ rí ilé Jogun Omi lẹ́gbẹ̀ẹ́ ọwọ́ ọ̀tún, kì í ṣe tinú agboolé èyí tó wà lọ́nà express ni. Àìsàn ní fara ṣe gbogbo. Bákan náà, ẹ̀yin tẹ́ ń wò wá lójú ẹ̀rọ alágbèéká ayélujára, a wà ní Gaya ní Republic of Niger ní Department of Dosso. Àìsàn ní fara wa ṣe gbogbo o.
Àmín. Gẹ́gẹ́ bí a ṣe máa ń ní kẹ́ ẹ ṣàlàyé, ẹ ṣàlàyé o àwọn ti product eléyìí tí ẹ ń ṣe ní ilé iṣẹ́ yín fún àǹfààní àwọn tí wọ́n bá ṣẹ̀ ń gbọ́ wa for the first time.
Ẹ ṣé atọ́kùn. Orúkọ mi ní Alhaji Abọlọ́rẹ́ tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ralac Ventures tí à ń ṣe oògùn ìbílẹ̀. Olú iléeṣẹ́ wa wà ní ìlú Ìṣẹ́yìn. A ní àwọn product tó pọ̀ látara rẹ̀ ní Get Up Gbamuge tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, ọ̀pá ẹ̀yìn, inú tó ń kanni, tó ń runi, nǹkan oṣù obìnrin tí ò wá, àbò ń dúdú, àbò ń yọ, àbò ń ṣe ségesège. Bákan náà la ní Get Up Sweet Bitter, òun tó ń ṣiṣẹ́ fún oríkèéríkèé ara, ọwọ́ ń kú, ẹsẹ̀ ń kú, ohun téèyàn ò fi máa lò ló sọ̀tọ̀tọ̀. Bákan náà la ní oníhóró tó ń ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà. Bákan náà la ní oníhóró tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga. Bákan náà la ní ẹ̀ máa ra mu tó ń ṣiṣẹ́ fún oríkèéríkèé ara tó ń roni. Bákan náà la ní kòmọ́lẹ̀ sweet flusher, òun fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ inú ara ni. Bákan náà la wá ní tilẹ̀kùn lẹ́yìn sọlédayọ̀, jogun ó sinmi, jogun ó dúró.
Jogun ó dúró. Ní inú àwọn ìbéèrè eléyìí tí àwọn èèyàn tí wọ́n máa ń fi sọwọ́ sí wa, inú mi dùn wípé ẹni tí kò sí tí è ṣe ara àwọn òṣìṣẹ́ tí ó ń interview yín gan nígbà tó bá pè kówó pé ó máa ní àwọn èèyàn máa ń béèrè pé bó lẹ ṣe ń ṣe, bó ni ibo ni wọ́n ti ń ṣe, lòun máa ń sọ pé òun kàn jẹ́ olólùfẹ́ ìkànnì ní ẹ sì rí i pé kò sí wà kó pé bá pè tá a bá gbé yín wá báyìí, yóò tún ní ìbéèrè láti béèrè.
A ní pé kí n máa yànnà náà fún àwọn èèyàn.
Fáwọn èèyàn. Lára àwọn ìbéèrè tí wọ́n máa ń bi àwa ní orí àwọn ọ̀dọ́ wa náà ni pé ṣé rí àwọn ìbéèrè wà tó yẹ pé èèyàn lè máa wò pé bóyá ìbéèrè wọn ó fẹ́ rí bákan, ṣùgbọ́n tí wọn ò mọ̀ ni wọ́n béèrè. Ó ṣeé ṣe kán ti pe ẹ̀yin náà bí wọ́n ní tí ọfà bá ẹ́ńtà kọ́lọ́ mọ́ jẹ́ kí wọ́n ta wá lọ́fà.
Àmín, àmín, àmín.
Wọ́n ní ǹjẹ́ Aláàjì wọ́n ní àwọn nǹkan tí torí àwọn gbọ́ pé àwọn tó bá ti ń tó oògùn bílẹ̀ nǹkan kan wọ́n máa ń sanwó díẹ̀. Wọ́n wá bí mi ìbéèrè lèmi náà taari sí yín báyìí.
Ẹ ṣe àtọkùn. Ọlọ́run ọba àtọ̀fà ayé àtọ̀fà ọmọ ádámù, Ọlọ́run má jà yóò ta á lọ́fà, má jà mọ́ ohun tí ń jọfà.
Àmín.
Ṣe rí gbogbo ẹ̀ náà, kò séyìí tí ò sí. Àrùn ń bẹ, àìsàn ń bẹ, ọ̀tọ̀ làrùn, ọ̀tọ̀ làìsàn, àtàìsàn àtàrùn má fi ṣe wá, má fi ṣe ẹni tí ó kàn tí ó fi ṣe wá. Ọfà náà ń bẹ, ṣùgbọ́n èyí tí ó bá ti jọ́fà, èyí ó ti ra lami ń gbòòrò sí pé a ti ní ẹ̀rọ àyẹ̀wò tá a fi ń ṣe àyẹ̀wò, tá a ti mọ̀ pé eléyìí àrùn ara léléyìí. Eléyìí táwa náà bá ti rí, èyí ó ti mọ̀ pé kò tiẹ̀ jẹ mọ́ àrùn ara, eléyìí ti lọ́wọ́ kan nú náà ni kọ́nà má jẹ́ ayé ta wá lọ́fà.
Tó bá wá rí bẹ́ẹ̀, tó wá jẹ́ pé lọ́wọ́ kan nù, ǹjẹ́ yìí ní àwọn nǹkan tí ẹ lè bá wọn ṣe?
Ẹ ṣe atọ́kùn. Kò sí Àìsàn kan àbárùn kan tí ò lóògùn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbàlagbà, wọn ní ohun tí àgbàlagbà fi ń jẹ̀kọ, àbẹ̀ ewé ló wà.
Wọn à gbọ́dọ̀ mú òkè. Aláàjì, ẹ ti dáhùn ìbéèrè mi. Ẹhẹ́n, Get Up Gbamoge, Get Up Sweet Bitter kínní, ìyàtọ̀ wo ló wà láàrin àwọn méjèèjì?
Get Up Gbamoge, òun ṣe bẹ́ẹ̀ ni pé ó ṣe lẹ́nu, ó korò díẹ̀. Get Up Sweet Bitter, òun dùn. Ìyàtọ̀ dẹ̀ wà ń bẹ̀.
Iṣẹ́ wọn bóun níṣẹ́ wọn ṣe yàtọ̀?
Iṣẹ́ wọn wá sọ̀tọ̀ọ̀tọ̀. Get Up Gbamoge, òun ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí ọ̀pọ̀ ẹ̀yìn, pàápàá jùlọ láwọn ìyá wa tẹ́lómi ti ní àrùn toilet disease tí nǹkan oṣù wá bó ṣe yẹ kó wá, tó ń dúdú, tó ń yọ̀. Ẹlòmíì, ìjọ 5 ló fi ń ṣe, láti ìjọ 5 ó dijọ́ 4, láti ìjọ 4 ó dijọ́ 3, láti ìjọ 3 ó dijọ́ 2, láti ìjọ 2 ó dọjọ́ kan. Ọjọ́ kan òun náà tó bá rí lóṣù kan, lóṣù 6, ó tún lè má rí mọ́, ó kàn lè tún ṣẹ́dé lọ́nà expected. Tó bá ti ní Get Up Gbamoge yìí lé, a máa lò ó pẹ̀lú ọ̀sìn òrombó ni, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Ṣe wá rí ìpèníjà yẹn wá pé bí oríṣi méjì àbóríṣi mẹ́ta. Ẹlòmíì a máa mú sign, symptoms, àpẹẹrẹ tó máa ń rí wá. Ẹlòmíì, inú lílọ ní lọ, tí ó bá fẹ́ rí àlejò rẹ̀, yóò máa mú àpẹẹrẹ inú yẹn wá, bẹ́ẹ̀ kò ní rí. Tó bá dẹ̀ máa rí náà, á kàn rí tí a stay àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ ni, ó lè má tún rí bí oṣù 4. Ẹlòmíì kò ní mú sign yẹn wá, bẹ́ẹ̀ kìíní yẹn ò ní wá. Èyíkéyìí tí ì bá jẹ́, tó bá ti notice àsìkò tó yẹ kó ṣe, tó bá ti rà kánú, ẹni tó máa ń ṣe ní ọjọ́ 4 ni, ó máa ra oògùn yẹn ara bíi 8. So alẹ́ alẹ́ ló máa máa lò pẹ̀lú ọsàn wẹ́wẹ́ méjì méjì. Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, kò lè lò tán tí gbogbo ìdọ̀tí yẹn á fi wálẹ̀, tára á fi balẹ̀.
Ẹ àwọn ìtókùn kọ máa rá mọ́ ń kọ́?
Máa ra mọ, òun ṣiṣẹ́ fún ríkèríkè ara, ọrùn ọwọ́, ọrùn ẹsẹ̀, àbóríkèríkè ara tó ń roni ni. Sweet Bitter, òun ṣiṣẹ́ fún ara ríro náà ni, bẹ̀tí lílò sẹ́nu àgọ́ ara ni. Ẹ máa ra mọ, àfiwọ́ lòun. So bákan náà ni tíyẹn bá ní Sweet Bitter yín lé, òun ṣiṣẹ́ fún ẹ̀jẹ̀ ríru, ìyẹn máa lò pẹ̀lú yín ni. Bákan náà tíyẹn bá ní Sweet Bitter yín lé, òun ṣiṣẹ́ fún ìtọ̀ kéèyàn máa àrùn àìsàn kéèyàn máa ṣẹ̀yọ́, bẹ̀tì yẹn máa lò pẹ̀lú omi àgbọn ni. Bákan náà, ẹni ó bá ní body tremor tó yẹ pé ọwọ́ máa ń gbọ̀n báyìí, ẹnìyẹn máa lò pẹ̀lú àdíẹ̀ yẹn ni. Bákan náà, ẹni ó bá ní ọgbẹ́ inú, ẹnìyẹn máa lò pẹ̀lú milk àbógì tútù. Bákan náà, ẹni ó bá ní oríkèéríkèé ara tó ń roni, ọwọ́ tó ń kú, ó lè lò pẹ̀lú ọsàn wẹ́wẹ́. Kọ́nà wọn ọba kó má fi àìsàn ṣe wá, kó má fi sẹ́ni tí ó kàn tí ó fi ṣe wá.
Láwa àwọn tó jẹ́ alágbàtà tí wọ́n bá aspire láti tún bá yín dòwò pọ̀, ṣé àǹfààní wà?
Pẹ̀lú ògo Ọlọ́run, àǹfààní wà, pàápàá jùlọ gẹ́gẹ́ bí àbátẹ̀múwá yìí, ẹni tí ó bá fẹ́ ṣalágbàtà wa tó ń wò ké báwo lòun ṣe fẹ́ rí wa, torí ọ̀pọ̀lọpọ̀ tí ń pè wá, àǹfààní ńlá ló yọjú fún yín láti ṣe alágbàtà wa. Kò sí ìpèníjà sóò pọ̀ débi tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ò gbádùn la ṣe ṣe àwọn oògùn wa ní ṣókíṣókí, kó kárí ilé, kó kárí oko. Kò dìgbà tó jẹ́ pé dandan o gbọ́dọ̀ wá rí wa nílùú Ìsẹ́yìn, àbó gbọ́dọ̀ wá rí wa lókè o, àbó gbọ́dọ̀ wá rí wa ní àgọ́ rẹ̀. So tó bá ti ní alágbàtà, tá a bá ti ní alágbàtà lọ́dọ̀ yín, so gbogbo ohun tó bá fẹ́ rà, wàá máa lọ síbẹ̀, wàá máa lọ rà, tí ó sì jẹ́ rọrùn fún ọ. Ẹlòmíì gbà tí nǹkan ń ṣe ẹlòmíì tó yẹ wo ohun tí ń bẹ lọ́wọ́ ẹlòmíì kò ju bí 3,000 lọ. So káwá ní kékeré nìyẹn máa bọ̀ láti Ìbàràpá sí bíbáyìí, ẹ wo ọkọ̀ tí ó wọ̀ láti Ìbàràpá sí bíbáyìí. Ṣùgbọ́n irú àwọn tí ń bá a ta ní Ìbàràpá yẹn, lọ síbẹ̀ lọ ra ohun tí ó rà. Èyí tó bá kún díẹ̀ káàtó, á mọ̀nà bí ó sì dọ́dọ̀ wọn.
Ẹ jáde òkè lọ́hùn, tá a bá padà dé, ìbéèrè ó sì tún máa tẹ̀wájú. Ẹ kú kalẹ̀.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún ọlọ́mọkùnrin gidi. Tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ọkùnrin tí yóò gbáṣú 10 déédéé. Tilẹ̀kùn lẹ́yìn ní kí.
O.
Ẹ káàbọ̀ padà, Alájì. Ó yẹ ẹ bá wa sọ̀rọ̀ lórí, ẹ ti sọ̀rọ̀ lórí àwọn product tó kù, ẹ bá wa sọ̀rọ̀ lórí tilẹ̀kùn lẹ́yìn jogun omi fún àǹfààní àwọn tí wọ́n bá ń gbọ́ nípa ẹ̀ fún ìgbà àkọ́kọ́.
Ẹ ṣe. Tilẹ̀kùn lẹ́yìn, gbogbo nǹkan tí tá a ti ń sọ láti bí ijọ́ 3 yìí.
Ẹ bá ń gbóhùn sókè.
Ọ̀pọ̀lọpọ̀ tí mọ tilẹ̀kùn lẹ́yìn, tí wọ́n dẹ̀ ti ń gbọ́sẹ̀ rẹ̀ wò, tí wọ́n ti ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Láti rí iṣẹ́ tí ń ṣe.
Bẹ́ẹ̀ ni, tilẹ̀kùn lẹ́yìn yìí da ewé àti egbò la fi ṣe tí ò lábàwọ́n kankan nú, tí ò dẹ̀ ní side effect kankan nú. So pẹ̀lú ògo Ọlọ́run, yálà omi lọ́gbọ́lọ́gbọ́ ọmọkùnrin tí ò ṣe dáadáa, tilẹ̀kùn lẹ́yìn yìí, ohun tí a kó jọ pẹ̀lẹ́ gbòógì, nítorí kinní yẹn pín sí méjì. Ẹlòmíì ìdákọ́lẹ̀ ló ń ṣẹlòmíì, ẹlòmíì àríkíní kẹsà táwọn bàbá wa ń pè ní sẹlòmíì, ẹlòmíì ara rẹ̀ máa le, ṣùgbọ́n tó bá ní bùkátà síbi tó fẹ́ ṣe súnà, ó ṣeé ṣe kó má ṣe bó ṣe yẹ. Ẹlòmíì dẹ̀ ní ara ò tiẹ̀ ní le rárá, tó jẹ́ pé gbogbo gbìyànjú ló ti ṣe. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, ìwọ náà lọ sọ́dọ̀ àwọn alágbàtà wa àbí kò pe nọ́mbà wa, kò wá sí iléeṣẹ́ wa, kí ìwọ náà wá mú tiẹ̀. Kò ná burú kankan nú, kò ní kinní kan, àtàgbà àtọmọdé. Nígbà ó sì pé ohun tí àwọn bàbá àtàná fi ń jẹ̀kọ, ewé àti bùyẹn náà la papọ̀. Kò dẹ̀ sí pé wọ́n bá ní oògùn ṣiṣẹ́ bíi tàtijọ́, oògùn ṣiṣẹ́ bíi tàtijọ́, ẹni tí ò bá mọ ojútùú rẹ̀ àbí tí ò mèlò rẹ̀. So a dẹ̀ dúró lórí èyí tí agbọ́njúmọ̀ lọ́dọ̀ àwọn tó bí wa, a jáde arìn káàkiri, àtúnwámọ̀ kún èyí tá a gbọ́njúmọ̀ lọ́dọ̀ àwọn tó bí wa, àwa da gbogbo ẹ̀ pọ̀, àwa sọ ọ́ dẹyọ kan kó lè jẹ́ àǹfààní fún ọmọ aráyé, kọ́nà wọn bá kó má fà ìṣiṣẹ́ wa. Èyíkéyìí tí wọ́n lè máa rí inú àgọ́ ara, yálà ọwọ́ ń kú, ẹsẹ̀ ń kú, àìrórun sùn, àbí ẹ̀yọ́ ṣíṣe ń gbogbo gbà, àbí wọ́n ọmọ obìnrin tó yẹ pé o ti wọlé ọkọ, tó yẹ pé primary infertility ní tiẹ̀, secondary infertility ní tiẹ̀, ẹlòmíì ń bẹ tó yẹ pé yóò máa léjọ́ sí la, yóò máa wálẹ̀. Èyíkéyìí tí bá jẹ́, ẹ máa bọ̀ wá sí ilé iṣẹ́ wa. Ọlọ́run ọba lọ́ba olóògùn, kò sáìsàn kan àbárùn kan tí olóògùn. Àwọn èèyàn ti wá sọ́dọ̀ wa tí wọ́n ti dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ìwọ náà má pé nà láì nà láì nà láì, wọ́n ní wọ́n lówó lẹ́yìn, ó ní wọn ò fún ẹ jẹ sí wọ́n lò súnmọ́ wọn ni àbáwọn ni wọn ò fún ẹ. Jáde lọ síbẹ̀ tí ẹ kọ́kọ́ yọ jù síbẹ̀ náà, ó lè délé iṣẹ́ wa kó jẹ́ pé ọ̀rọ̀ ọmọràn láfún ẹ, àbí ìwọ tó jẹ́ pé òrí nẹ̀ka Quran, òrí nẹ̀ka Bible, àbó òrí nẹ̀kàwé tó jẹ́ pé ó máa gbọ́n mi àṣojú tó ti fọ́ o, ṣùgbọ́n ojú ń wò báyìí báyìí, inú ṣe bí kurukuru ń gbọ́n mi, àbó ń ṣe bí ẹni pé yẹ̀pẹ̀ wà ń bẹ̀, ẹ máa bọ̀ wá pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Ọlọ́run ọba lọ́ba ológun.
Béèrè ìbéèrè yìí kí a tó gbèsè mọ́ àwọn aráalé. Ìbéèrè ò ní pé kí ni gbèdéke àwọn ọdún tí ó lè lo àwọn kinní yìí, àbí èèyàn kan lè, kò sẹ́ni tí ó lè lò ní àwọn ọmọ kéékèèké, ṣáwọn náà lè lò ó? Kí ni èjì tí kinní yìí ti bẹ̀rẹ̀?
Ẹ ṣe àtọkùn. Àwọn product wa lẹ́yìn gbámúge tá a ṣe ní kéékèèké tó jẹ́ bíi jẹ̀díjẹ̀dí, kò sọmọ tí ò lè lò, ṣùgbọ́n lẹ́yìn yòókù, tí ọmọ bá ti pọ̀ ọmọ ọdún 18 kò lè lò. Èyí tó jẹ́ wíwọ́ ó lè lò, ṣùgbọ́n sweet bitter ní tilẹ̀kùn lẹ́yìn ní gbogbo oníhóró yẹn ni tó ọmọ gbọ́dọ̀ pọ̀ ọmọ ọdún 18. Ṣùgbọ́n gbámúge tá a ṣe lágbo kéékèèké fún jẹkújẹ táwọn ọmọ wa máa ń jẹ tí wọ́n bá lọ léèwé, wọ́n lẹ́tọ̀ọ́ àti lò tí ó dẹ̀ ní side effect kankan.
Ẹ já fún èèyàn méjì ní àǹfààní kí wọ́n pè, kí wọ́n dá sí kó tó di pé ẹ mọ̀ dágbére fún tààrọ̀. 07047700064, 07047700064, 070. Tẹ́ ẹ bá ní ìbéèrè eléyìí tí ẹ fẹ́ bi Aláàjì, àbí ẹ̀yin náà fẹ́ jẹ́ alágbàtà wọn, kó tó di pé wọ́n ó pe nọ́mbà wọn síta, ẹlòmíì lè ní àǹfààní láti wọlé sí ibi ní àárọ̀. 07047700064, 07047700064. Hello, ẹ káàárọ̀. Hello, ẹ káàárọ̀.
Hello. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ ma.
Yẹn kejì ló sọ̀rọ̀ látòkè o.
Yes, àǹtí kejì, à ń gbọ́ yín o.
Tí ara bá ń hùn yẹn, kí ni èèyàn lè lò sí?
Tára bá ń yún yàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ ra sweet bitter.
Ok.
Bóun ó ṣe lò ó, tán bá ra, ok, tán bá débẹ̀ náà, wọ́n ó ṣàlàyé.
Ẹ ń ṣàlàyé fún ẹ.
Wọ́n ní kẹ́ ẹ lọ ra sweet bitter tí ara bá ń yún yàn. 07047700064. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè.
Orúkọ tèmi ní Evangelist ọba látọ̀bádà jẹ́mi.
Náà, à ń gbọ́ yín sà.
So number one, ẹ kàn fún wa ní nọ́mbà wọn síta.
Dandan ni o.
Ẹlẹ́ẹ̀kejì, a nídìí wọn ní Ọbádá, báyà kan máa kiri wá bá wa ní Ọbádá lọ́nà mẹ́kọ̀ àfọ̀n. A máa nídìí ògùn yẹn bíbá ìgàn.
Ẹ gbọ́, Ìmẹ̀kọ ní Ogun State kọ́ nìyẹn?
Mẹ́kọ́ lóògùn State, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, lógùn State, bẹ́ẹ̀ ni.
Náà.
Ẹ jọ sà, ẹ̀yin náà lè ràn wá lọ́wọ́ bẹ́ẹ̀ ń ṣe ń láǹfààní àti rí wa káàkiri. A lè wá ọjọ́ kọ̀ọ̀kan tá a máa wá, ṣùgbọ́n ẹ bá wa wá ẹni tó máa ṣalágbàtà ń bẹ̀, tó jẹ́ pé a máa dárúkọ òun náà, tí ó máa jẹ́ àǹfààní fún gbogbo àwọn tó wà ní Ìmẹ̀kọ Àfọ̀n yẹn, nítorí ọ̀pọ̀lọpọ̀ ń pè wá láti bẹ̀. So kò jẹ́ bó ti jẹ́.
Ẹ jẹ́ ẹ jẹ́ àgbà pè kan sí.
Ẹ̀yin náà bá a
Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè.
Orúkọ mi ni Àdìrí Adémọ́lá láti ìlú Ọ̀yọ́ Aláàfin.
Náà màá ń gbọ́ yín sà láti ìlú Ọ̀yọ́.
Ìlẹ̀kùn lẹ́yìn òṣìṣẹ́ gan ni o.
Ẹ ti lò ó.
Ẹ sọ kọ́kọ́rọ́ pamọ́.
Ọlọ́pọ̀ lèmi. Tí mo ń lọ gànà ni mo wá rà ní òkè o. Mo wá lò kódà mo rà lọ́kà wà ní fáwọn èèyàn mi.
Hey, Mo jẹ́rìí.
Alhamdulillah.
Bàlájì wọ́n bá tàbọ̀yọ̀ náà.
Ó dà pẹ̀lú ògo Ọlọ́run á ṣiṣẹ́ lórí ẹ̀, ṣùgbọ́n tẹ́yìn náà bá rẹ́ni tí ó bá ṣalágbá, nítorí òdodo èèyàn ò sí mọ́, àti ṣerú rẹ̀ tá a kó fún wọn tó yẹ pé àsọkùsọ́sàn àrọ́sàn àárí òkú, ṣùgbọ́n tá a bá rí èèyàn gidi tó jólóòtó èèyàn ẹ̀hẹ́n.
Kódà ṣé ẹ ti gbọ́ bá wọn ẹni ẹlẹ́ni ẹni tilẹ̀kùn lẹ́yìn sí Alájì.
Ra extra.
Ẹ pe nọ́mbà jàre kẹ́
Ẹ ṣe gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní ìlú Ṣẹ̀pẹ̀tẹ̀rí, ẹ máa lọ sọ́dọ̀ Ọláìyá Pharmacy Store, oògùn wa ti wà ń bẹ̀. Bákan náà ní Glory ní ìlú Òkè Ògùn bíbáyìí, ẹ máa lọ sọ́dọ̀ Mọ́mì Lọ́lá. Gbogbo ẹ̀yin ẹ̀mí tẹ́ ń gbọ́ mi ní ìlú Àgọ́ Ààrẹ lọ́la ní déédéé aago 8 àárọ̀, ẹ tètè dé kẹ́ wá mú nọ́mbà. Àtàìsàn àtàrùn kò ní fi ṣe yín, kò ní fi sọmọ, kò ní fi ṣe ẹni tí ó kàn tí ó fi kàn wá. So nọ́mbà tẹ́ pè wá sí ni 090 27 24 91 06.
27 24 91 06.
090 27 24 91 06.
090 27 24 91 06.
Ẹlẹ́kejì 090 63 82 23 70.
090 63 82 23 20.
090 63 82 23 70.
090 63 82 23 70.
Àtàìsàn àtàrùn kò ní fi ṣe yín, kò ní fi sọmọ fún yín, kò ní fi sọmọ fún yín. Ó dàbọ̀.
Ẹ lọ́ máa gba ìpè Aláàjì ẹ fún àǹfààní àwọn tí wọ́n fẹ́ gbọ́ nípa ibi tí wọ́n tún lè ti rí oògùn rálá kira, àwọn ibi tẹ́ ẹ tún lè ti rí ra òun lélẹ́yìí.
Ní gbogbo ibi tí ẹ lè máa rí àwọn ọjà wa káàkiri ní ìlú Ṣakí, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nínúọlá. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Sulaimon Ògìdìngbò roundabout. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nesrudeen.
Ẹ̀hẹ́n, ẹ ò jẹ́ káwọ́ máa dágbére kó tó di pé a máa sọ ibi tí wọ́n ti máa.
Ẹ wo, ẹ jẹ́ àmọ́ dágbére lórí ètò fún ti àárọ̀ yìí títí di alẹ́ ní aago 7 sí aago 8 tá a jọ pàdé lórí ètò Àkótó Ọgbọ́n. Títí di ìgbà náà, èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò ọ̀rọ̀ sọ pé kó ta ní lọ́rẹ̀ẹ́ o, nítorí ẹ̀ lèmi ìtìrọ̀mọdé ní kí ṣe ń fi àsìkò yìí dágbére.